Under the earth. A ò rí èyí o, ẹ̀rù la fi ń dábọ̀ lọ́rọ̀ o.
Ọmọ daddy, láyà daddy, ọ̀rẹ́ daddy, ìyàwó daddy. Daddy no like make she complain. Daddy really likes to relate. Then they jubilate like Romeo and Juliet. Oh, she's my daughter and my wifey at the same time. I will cherish her, love her till I die. Oh.
Oh my God. Hey, this is too funny, I swear.
Táyọ̀, kí ló ṣe tó ń pariwo?
I'm shouting with my baby.
Ṣé wọn kọ ọ́fíìsì ló wà?
And so, please spare me up that, okay? In short, èyí tí mo ṣe lè ní tó.
Ṣé ò ní lọ bẹ́ẹ̀ di Tina?
Mi ò ní time fún birthday Tina because I have a date with my baby, okay? Ilé, yeah, I'll see you later, okay?
Táyọ̀, kí ló wà láàrin wa àti daddy tí wọ́n máa bá daddy sọ̀rọ̀ bí boyfriend and girlfriend báyìí?
Kí ló mean? Spare me all that, okay? I'll see you later.
She's my angel and my daddy. I don't care what they say. He has promised to be there for me, no matter where I dey.
I'm loving my daughter, you dey complain wetin concern you. Oh. Friendship is a choice, and I've chosen to love my daughter. Tell me what's your own. Kò ní gbàṣọgbà ẹ̀ o. Hey, you feel dey run your mouth like typewriter, I no send you. Ọ̀rẹ́ rẹ̀ o, ọ̀rẹ́ rẹ̀.
Ayé mi.
Baby mi.
Ìfẹ́ mi.
My life. Ah, my world.
Ọ̀dà yóò ló fi kàn sí ẹ̀mí mi.
Irọ́ ni o.
Ah, ìwọ ni.
Kémi wá dé ogun ẹ̀ ní adé. Irun ìpé ìpé ojú mi. Ah, baby ẹ̀ ní ò ní pa mí.
Wo yìí. Ah, ọlọmọ pa mí fún ọ báyìí ni o. Ọlọ́jẹ́ mi ogun o.
Àmín.
Daddy no like make she complain. Daddy really likes to relate. Then they jubilate like Romeo and Juliet. Oh, she's my daughter and my wifey at the same time.
Ó máa ṣe o, adẹ̀kú àná.
I will cherish her, love her till I die. Oh.
Ọlọ́run ló lè ní jẹ́ weekend. 11 o'clock mo tó jí.
Máa wọ̀ ẹ́, everybody ló má rẹ̀, ìwọ ní kọ́kọ́. Tí ẹ dúró náà, Rọmọkẹ́, kí ló tí Ọmọ́táyọ̀ tí kò fi wá ní àná? Mo dẹ̀ bí ẹ́, ìṣe ló dẹ̀ ń ha ọ̀rọ̀ lẹ́ẹ̀kanná fún mi.
Wo, jẹ́ ká fi sẹ́nu ká dákẹ́. Ó mọ̀ mí lánàá kó sóde ní pé mi like láti máa discuss ọ̀rọ̀ lọ́rọ̀. You know me for that.
I do, but you know I need to know. Kọ́rọ̀ wa má bàa yàtọ̀ lọ́dọ̀ Tina, torí ẹ̀ ni mo ṣe ń béèrè.
Eh, kò sí much. According to her, ó kàn lóun fẹ́ ní date pẹ̀lú òun àti ìdùnnú òun ni.
So tó bá wá ní date pẹ̀lú boyfriend ẹ̀, kí ni big deal tó bá wá lẹ́yìn tó bá ti ní nice time tán? Gbogbo wa la ṣàwà pẹ̀lú boyfriend wa lánàá.
Kò lè yé ẹ.
Ẹ̀ẹ́n ò dẹ̀ já mi sí.
Wo, òótọ́ ọ̀rọ̀ tó wà ń bẹ̀ ni wípé Ọmọ́táyọ̀ ò ní boyfriend kankan bó ti wù kó mọ́. Òun àti bàbá ẹ̀ wọ́n jọ ń date bí boyfriend and girlfriend.
Oh! Rọmọkẹ́, impossible, abomination. Báwo nìyẹn ṣe máa máa date popsi ẹ̀?
I wonder o. Sórí bàbá ẹ̀yìn ò tiẹ̀ fún ní breathing space kankan. Wo, àti university stage ni mo ti ń wo fíìmù òun àti bàbá ẹ̀.
Hey, that's a very bad film.
Kí ló dé?
Hey, ó mọ nǹkan tí mò ń rò. Kó má lọ jẹ́ pé bàbá yẹn ó ń fi ọmọ yẹn ó fi ń ṣe nǹkan kan ni.
Irọ́ ni, kò fi ṣe nǹkan kan. Máa yàn sí nínú ẹgbẹ́ olówó, kò sí nínú ẹgbẹ́ bọ̀rọ̀kìnní. He lives on his daughter to survive life.
And you have a point. But nǹkan tẹ́mi rò ni pé ó mọ̀ pé Ó ń wò pé tọ́mọ òun tó bá ti ní boyfriend, ọ̀nà jẹ́ òun ti tán nìyẹn. Torí ẹ̀ ni kò ṣe fẹ́ kọ́mọ yẹn má rí.
Now you are speaking sense. Anyway, wàhálà tí wọ́n nìyẹn. Jọ fún mi charger, má sì ṣe gbàgbé charger.
Mi ò lè gbàgbé ẹ̀ kí ló torí náà kí ni mo ṣe wá tẹ́lẹ̀ gbà nǹkan ẹ̀.
Ọmọ́táyọ̀, mo fẹ́ jẹ́ kí nǹkan kan yẹ sórí mi ò sí lára àwọn ọkùnrin tó máa ń tán obìnrin àbí tó máa ń use obìnrin tó máa dùn bẹ́ẹ̀. Sórí, mo fẹ́ jẹ́ kó understand kankan. I really love you and I would like to marry you.
Olú, èmi ò sọ wípé o jẹ́ ọkùnrin ẹlẹ́tàn mi àbí bóyá pé òun parọ́ fún mi, but mo ní èèyàn tí mò ń fẹ́ tó dẹ̀ wà nínú ayé mi.
Ọmọ́táyọ̀, sórí gbọ́dọ̀ tó ń sọ fún mi pé oníyàn kan tó ń fẹ́, irọ́ ló ń pa fún mi. Yes, sórí èmi kò lè ṣe àwọn findings kan, kò sí níbi tó ń date. Ìyẹn gbogbo ló fi rò pé kò gbà mí nínú ayé ẹ̀ kí n wá sínú ayé ẹ̀. You will never regret it.
Tó bá jẹ́ pé lóòótọ́ òun ló mọ̀ mí gẹ́gẹ́ bó ṣe sọ, tó mọ̀ mí dáadáa, wàá mọ̀ pé there is someone in my life. Yes, èèyàn tó jẹ́ pé o máa take permission lọ́wọ́ ẹ̀.
Good. Okay. Ta ni ẹ?
Adùn ayé mi, ìfẹ́ mi, irun péńpé ojú mi, òun lẹni náà.
Ẹ sọ fún mi gangan.
My daddy, of course.
Your dad? Ìyẹn ló wá kéré jù. Ṣebí tí bá ti rí daddy ẹ, kí ló gba permission lọ́wọ́ wọn? I will do that now. But tí kókó bẹ̀ ni pé ṣàgbà fún mi. I want to marry you.
A ní kó lọ gba permission lọ́wọ́ daddy, tó bá ti fún ẹ, fine.
Oh. Excuse, Ọmọ́táyọ̀.
Mo ti sọ nǹkan tí mo fẹ́ sọ fún ẹ.
But kò tí ì lè tó yẹn now. Permission.
Fine. Tó bá jẹ́ nǹkan tó fẹ́ nìyẹn, ẹ lọ take permission lọ́dọ̀ daddy ẹ̀.
Àbí eré tọ̀rọ̀ ẹni bá mọ̀ ṣe, òun là ń bá ṣe náà.
So mo ní láti lọ take permission lọ́dọ̀ popsi ẹ̀ kí tó máa date ẹ̀?
Ìdálù níṣèlú o. Eégún ló ń gbowó orí láwọn ibì kan.
If you truly you love her, you have to abide by her rules.
Including you, Ọlá.
Sure, of course.
Ó ti yé mi. No, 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 don't worry, ó ti yé mi. Okay.
6 5.
Ìdùnnú mi.
Ayọ̀ mi.
Ah, màmá ẹ̀ lè. Ó ti pẹ́ tó ti ń ṣe é. 60.
Kí ló dà yìí? Baby.
Ó dà 1 2 3 4 5 6.
Ah ah. Wọ́n gbé wá ní o.
Wọ́n gbé dé ni.
Okay. Okay. All right. Ah, baby. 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 Lónìí lónìí jẹ́. Mo sọ fún ọ.
Yẹ́ ẹ máa wò. Ayọ̀ mi lórí. 5 6 9.
Dáadáa. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Wọ. Ah! Ó lè bá ọ̀tán rẹ ni. Mo ní débẹ̀. Ẹ̀yin tẹ́ gbé mi kọ̀ wá orí yín burú. Ẹ jọ rí o. Ah ah! Ah! Kí ló dé?
Èmi sọ fún ẹ.
Ẹ ọ̀dà.
Ayọ̀ mi.
Ẹ.
Màá ná ẹ.
Ọ̀yà kà. Ká tiẹ̀ náà. Má fọwọ́ dá yòdó fún mi.
5 6 1 2 3.
Ok. Ok. Ta nẹ́? Ah. Ah. Ta ni ń jẹ́ mi ni? Ta ni bọ́lá ń jó kọ?
Èmi ni sir.
Ìyá ìfẹ́ ń dọ̀kọ̀ yìí.
Ẹ rà sir.
Ẹ ra o. Ẹ pẹ̀lẹ́ o.
Kí ló wá ṣe?
But Ọmọ́táyọ̀, wo ló sọ pé kí n wá take permission lọ́dọ̀ daddy kí n tó máa date ẹ̀?
Ayé mi.
Ayọ̀ mi.
Ẹni tí mo sọ fún ẹ pé ó lóun fẹ́ rí ẹ yẹn, òun lélẹ̀.
Lọ múra kílọ̀bù tá à ń lọ. Èmi náà wà múra nísìnyí.
Ṣé dalẹ́?
Ẹ lọ múra, lọ múra.
Ìdùnnú mi.
Ayọ̀ Ọjà.
Ń bọ̀.
Mọ̀ pẹ́.
Ń bọ̀.
Ẹ rà sir.
Ah! Wọ́n ń di ọ ni. Ṣé mo ní ọjọ́ kò ni? Tó bá di ẹ̀jẹ̀ ṣé àmàlù gan sọ gbàgà wá bíi ni. Àbí wọ́n mọ̀ sanwó fọ́nísọ̀ fún?
But sir, mo rò pé lèmi mo wà sir.
Ilé lọ wà. Ọjọ́ mọ́ inú ilé. Mo rò pé ń di ọ.
Ẹ sir, mo sì wà lójú dúró sir.
Mo rí ọ. Ṣé wọ́n lójú mi fọ́ ni? Ah, gbóná, kí ló fẹ́ kí n ṣe fún ọ náà?
Actually sir, ṣe rí Ọmọ́táyọ̀, mo really love ẹ ni sir. Ó dẹ̀ ní pé kí n tó máa date kí n wá gba permission lọ́wọ́ daddy ẹ̀. Reason tẹ́ fi rí mi yẹn sir.
Ah, Mo fẹ́ bi ọ́ ń béèrè kan, ṣé ó dá mi lóhùn? Sọ bẹ́ẹ̀ lọ́n kó ọmọ jèrè ọmọ láyé rẹ̀.
Rárá sir.
Sọ wá bẹ́ẹ̀ lọ́n kó o ṣe látàárọ̀ tó bá dalẹ́ kọ́ ọmọ rèrè kankan jẹ.
No sir.
Mo bímọ, mo tọ́ dàgbà. Èmi ti bẹ́ẹ̀ lọ́n lórí ẹ̀yìn báyìí. Mo ti bí àwọn alálẹ̀ ilẹ̀ yìí pé gbogbo ẹni tí ò ní jẹ́ kí n jèrè ọmọ kọ́lọ́ bá ń ṣe ọ̀rọ̀ wọn rédèrèdè rédèrèdè játijàti dandan báyìí ní gbẹ̀yìn eré òṣùpá rédèrèdè yóò gbẹ̀yìn àwọn tí ò bá fẹ́ kí n jèrè ọmọ. Ẹ bá ní kí n má jèrè sí ọwọ́ mi, bára àlọ́ bá ní ọ́ dáa fún alálẹ̀ òní jó sun à.
Ó ti wọ́n pè sir.
Tí bá ti fọwọ́ ọ̀tún gbé báyìí ọmọ fòsì dànù ni.
Ẹ máa ti wá check back sir.
Lọ́wọ́ àwọn aláṣẹ yìí bí ó ti ní mo sọ òun.
Kò sí problem sir, màá wá padà wá rí sir.
Ẹ̀hìn mi ò tiẹ̀ sọ pé problem wà.
Màá wá check back sir.
Bí bá ti ń pè é báyìí ọ̀nà ọmọ ṣe hu ni o. Irú yín báyìí tẹ́ ẹ̀ fẹ́ kí n jèrè ọmọ ẹ̀ ní bá ti jẹ́ ẹ̀ lọ́nà gbégbá o.
Eyes have
Ìpè fún àṣẹ ni o.
Ara mi ìrírí, mo rí olóńgbò látẹ̀ lọ́jọ́ ìjìgbò mẹ́kùn. Grandpa, láti ìgbà tán ti dá mi sílé ayé yìí, èmi ò máa rírú eléyìí rí.
Ẹ wò, ìfẹ́ láàrin bàbá sọ́mọ ni mo kọ́kọ́ pè nígbà tá a wà school.
Ẹ jọ ń gbòòrò wọn wà ń gbòòrò ní ó dé báyìí.
Daddy, ẹ calm down, mo fẹ́ tó dé. Bàbá bá yín rí wọn, wọ́n máa yọjú sí yín.
Daddy, ṣe rí, immediately tá bá ti dé lecture room, tá bá ti fojú kan báyìí, ó máa kàn yín lára.
Ẹ ṣé o, ẹ má pẹ́ o.
So,
Ló ń ṣàánú wa o, ló ń ṣàánú wa ọmọ skul gan-an. Ó sì ń bá sọ̀rọ̀ sí pé èmi pẹ̀lú dẹ́dí lọ́sọ̀ lecture wọ́n fi di tẹ́bá ti di ọmọ jíṣẹ́ fún un. Ti ba ìlú yìí jẹ́, yunifásitì náà pọ̀ bí nursery school ní. Ṣé o yẹn ṣe rí?
Under the earth.
My sweetie pie! My honey plum! I miss you! I miss you, my boo! My baby boo!
Mo ti dúró ní ìtìgbà tí wọ́n ní ọwà nínú kíláàsì wọn kọ́ ń sẹ́lọ.
Mo lọ sí lecture ni.
Àwọn oúnjẹ tí mo bọ̀ kó wá rí.
Mo ti sọ fún ẹ kó má máa kó oúnjẹ wá.
Ṣe jẹ́ gbọ́dọ̀ jáde. Arábìnrin àwọn eléyìí.
Àwọn ọmọ kíláàsì.
Àwọn ẹ̀rẹ́ rẹ̀ ẹ wá kí mi.
Ó yá kí ẹ wá kí bébì mi. Ẹ má bọ̀, ẹ má bọ̀.
Ẹ tún bí. Àwọn ẹ̀rẹ́ rẹ̀.
Ṣadé rẹ̀.
Ẹ Ṣadé rẹ̀. Lẹ́lẹ́lẹ́lẹ́ ẹgbẹ̀lẹ́ ẹgbẹ̀lẹ́.
Rọ́mọkẹ́.
Rọ́mọkẹ́ eléyìí tiẹ̀ nírun ilẹ̀ ẹgbẹ̀lẹ́.
Ẹ wá rí Susan, Susan bẹ̀bẹ̀ yóyò, bẹ̀bẹ̀ yóyò.
Susan bí èbó yìí ẹgbẹ̀lẹ́ ẹlẹ́ ẹ rárá ẹgbẹ̀lẹ́ ẹ dákun ẹ fún aláyè díẹ̀ ẹ fún aláyè ẹ sún mẹ́tì ẹ fẹ́ bá sọ̀rọ̀.
Bébí mi ní kẹ́ fún aláyè.
Ẹ sún sẹ́yìn ẹgbẹ̀lẹ́ ẹgbẹ̀lẹ́. Ẹ wo ẹ wo ẹ má bínú kẹ́ ẹ tó lọ ẹ̀yin dà ẹ̀yin dà ẹ ṣe rí ẹ dákun o, mo bẹ̀ yín o, ṣe rí ọmọ yìí, ọmọ kan tí bẹ lọ́wọ́ mi nù o, ẹ má corrupt ẹ o, torí bẹ́ẹ̀ yín ṣe wà yìí ẹ ti corrupt jìnnà o.
Ọmọ dáadáa ni wá sà, àwọn ní ká ṣàkọ náà.
Dájú ilé eré ló dẹ̀ ti bá wa náà.
Ẹ̀yin tẹ́ ẹ tẹnu bọ̀jẹ̀ tí gbogbo yín tọ́nu tó dójó yìí, ẹ wẹ́nu ti ẹ̀kọ́ tó nǹkan kan. Mo ṣe ń wo yìí ọkùnrin tí ó wà lọ yín yóò tó méje méje. Ọ̀dà kò burú, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ jẹ́ n bá sọ̀rọ̀ tí mo fẹ́ bá sọ̀rọ̀, ẹ máa lọ, ẹ bá fẹ́ sọ̀rọ̀.
Mo fẹ́ bá bébí mi sọ̀rọ̀ ń bọ̀. Bébí, mo ti máa ń sọ fún ẹ, má máa gbóúnjẹ wá fún mi mọ́, wọ́n máa fi mí ṣe ẹ̀yẹ.
Bébí, má sọ tó ń sọ mọ́ jáde, tí n bá kóúnjẹ wá fún ọ tó bá lè jẹ tán máa fáwọn ọ̀rẹ́ rẹ jẹ, wọ́n lè mọ̀ ní bàbá rí tí ó fún ẹ lóúnjẹ, èmi gbọ́dọ̀ mọ tọ́jú tiẹ̀ ni ọmọ òrukàn àwọn náà mẹ́ti wáyé.
Kí máa fún wọn.
Máa fún wọn jẹ.
Baby mi, my baby boo, honey plum, I miss you.
Ẹ wò ó kọjá àfẹnuròyìn. Ṣe rí tí ẹ bá tètè gbé ìgbésẹ̀ tó lápọn ẹ, dádì ò ní jẹ́ kí ọ̀rẹ́ wa lọ́kọ.
Ọ̀dà, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Àwọn òbí tiyín náà ó jèrè yín.
Àmín sà.
Àwọn òbí yín ò ní ṣiṣẹ́ fọ́mọ ẹlòmíì jẹ.
Àmín sà.
Ṣe rí níbi tẹ́ bọ́rọ̀ ìdè yìí, ẹ fi yòókù lẹ̀ fún mi, wọ́n ṣiṣẹ́ lórí ẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Bàbá wọn Táyọ̀,
Ẹ lẹ́ bá mi.
yóò dáa fún ọjọ́ báyìí.
Àmín, àmín.
N ó kúkú jèrè rẹ gẹ́gẹ́ bí ọmọ.
Àmín.
Ìwọ náà wàá jèrè gbogbo ọmọ tó bá bí.
Àmín o.
Mo fẹ́ kó o fara balẹ̀ gbọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún ọ yìí dáadáa.
Àfi olórí burúkú èèyàn ní ò ní ọ̀rọ̀ ikú ìyàwó rẹ̀ kò dùn ọ́. Kódà títí di bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, rabaraba ẹ̀ sì ń bẹ lára rẹ̀.
Tọ́pọ̀.
Elédùmarè ò ní jẹ́ àrírú ẹ̀ mọ́ o.
Àmín, àmín.
Irú ẹ̀ ò ní tọ́ sí ọmọ.
Àmín o.
Ò ní fojú sunkún àtọmọ àtaya mọ́ láyé rẹ̀.
Àmín, àmín, àmín.
Tá a bá wá ní ká wo ìgbà tí ọ̀rọ̀ ìyàwó rẹ̀ yìí náà ti ṣẹlẹ̀ sẹ́yìn, tá a bá ní àkànmí ní méjì, ọdún náà mà ti pẹ́ gan. Mo sì pè ọ́ ní kọ̀kọ̀, mo pè ọ́ ní bàbá, mo bá ọ sọ̀rọ̀, ọ̀rọ̀ tí mò ń bá ọ sọ kò wọ̀ ọ́ létí. Mo tó bù sí gàdà, mo pè ọ́ sáàárín gbogbo mọ̀lẹ́bí, ó dàbí ìgbà tí mò ń yín àgbàdo sẹ́yìn ìgbà ni. Mo wá fẹ́ kó o wo ojú àwọn ọmọbìnrin méjì yìí dáadáa. Kúdírátù lélẹ́yìí.
Salam alaikum.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh.
Sórí ó níṣẹ́ gidi lọ́wọ́, ilé ire ló sì ti jáde. Orí eléyìí Kristánà nù, òun náà níṣẹ́ gidi lọ́wọ́, ilé ire ló sì ti jáde.
Hallelujah o, mímọ́ o, mímọ́ o, mímọ́.
Sọ wá rí, mo wá fẹ́ kó o wo èyí tó bá wù ọ́ nínú àwọn méjèèjì. Lẹ́yìn dúdú àti pupa nínú obìnrin kò sí nǹkan mìíràn. Ọ̀sán ní fóyìnbó. Kọ́ wá wo eléyìí tó bá wù ọ́ nínú àwọn méjèèjì, kó tọ́ka sí láti fi ṣàyà. Tó bá jẹ́ àwọn méjèèjì ló wù ọ́, fẹ́ wọn papọ̀. Orí mi gbé. Sórí má wulẹ̀ bẹ̀rù lórí owó tànà nígbà ìnáwó, nígbà owó ìnáwó ìyàwó, tàbí ńgbà tí ìyàwó bá wọlé tán kí ni wọ́n máa jẹ. Orí mi gbé o, fi yún un lẹ̀ fún mi.
Ẹ ṣe ń bá mi, Ọlọ́run jẹ́ mi yóò gùn fún wa. Ẹ rí i pé gbogbo bẹ́ẹ̀ ń sọ̀rọ̀ látàárọ̀ òun ọ̀jà yín yàn rárá. Mi sì ní fẹ́ kẹ́yìn náà ọjà mi yẹn gbà máa sọ̀rọ̀ tèmi. Àti pé mo fẹ́ kẹ́ ẹ parí dálọ́ọ̀gì yín gánà kí n tó máa sọ̀rọ̀ lọ.
Ó ti tán.
Kò tán. Ìdí tí mo fi ní òtán ni wípé nígbà tẹ́ ẹ bá ń wáyàwó méjì tẹ́ ẹ ní kí n máa fẹ́ wọn, ó yẹ kẹ́ ẹ máa wọ́kọ tí ọmọ sọ̀kọ láyà fún ọ náà ló bá dalẹ̀. Ẹ mọ̀ ṣe ha, báyìí mi mọ̀ ṣe ha. Nígbà tẹ́ ẹ ń sọ̀rọ̀ ohun ìjà yín yàn rárá. Yìí sọ fún yín pé mo fẹ́ fẹ́yàwó nísìn, kò sówó lọ́wọ́ mi tí ń fi fẹ́yàwó. Kí n sọ fún yín pé bá fẹ́yàwó wọlé nísìn, kò sí tí wọ́n máa jẹ lọ́wọ́ mi. Kí ni tẹ́ wá kó wọn méjì, tẹ́ kó yàwó méjì wá tẹ́ ní mọ́ ẹ sì lẹ́bi, ẹ lẹ́bi. Ànábì Ádámà gan kò bá fẹ́yàwó méjì, àmọ́ kò obìnrin ò pé méjì ńgbà náà, éfà nìkan ní bẹ̀. Ẹ wá wo sùsùn, kí lẹ́yìn kókó tí ná Kúdí, ẹ tún mú Kúdí wá, ẹ tún mú Kìrìsìtánà wá, dúdú kan pupa kan, iṣẹ́ bí òde nù. Àjíǹde aró sì máa jẹ́ fún yín. Ẹ bá mi, ẹ má jẹ́ ń tàn yín jẹ́ o. Èmi tẹ̀ ń wo òun ò ní ìdíyàwó bíi ti wù ọmọ. Bí n bá ti àfihàn ẹ wá lọ rèé kán obìnrin tó jẹ́ pé wọn ò lórí ọkọ.
Àwùsùbìláì.
Kí ni jẹ́ bẹ́ẹ̀?
Ọlọ́run ní jẹ́.
Wọ́n ti wẹsẹ́ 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 wẹsẹ́. Gbígbà náà fẹ́ ta mọ́tò tí wọ́n rí ẹni tí wọ́n rà bọ̀rọ̀ tí wọ́n wá ń wẹ̀ lọ́sẹ̀. Èmi ọ̀fẹ́ àti gbégbàdé yìí náà tiẹ̀ ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Tẹ́ ẹ ti ṣàdúà ṣàdúà ṣàdúà. Òbí máa ń ṣàdúà fọmọ níjó lẹ ti fún ládùúà báyìí kan. Àfi gbígbà tí yẹn fẹ́ lọ Mọ́kà tó pa àwọn aláàbà tí wọ́n láwọn ọ̀rá yìí tí wọ́n ṣàdúà Mọ́kà fúnra rẹ̀ nulẹ̀. Ẹ wá bẹ̀rẹ̀ àdúrà rẹpẹtẹ. Nígbà àdúrà yẹn wà hẹ́ndì kí n fẹ́ Kúdí kí n fẹ́ Kìrìsìtíánà. Ẹ fi ẹ funfun kẹ́sì kọjá mẹ́ta ká kúfẹ̀ kan sára 3 in 1 kò pé. Ẹ wo àti Kúdí àti Kìrìsìtíánà, kí Kúdí ọ lọ ìjọ alásàlátù kọ́ lọ rèé fọ́kọ, kí Kìrìsìtíánà náà sì lọ ṣọ́ọ̀ṣì kọ́ lọ rèé fẹ́ ọkọ. Èmi ò ní ọ̀yàwó kankan fẹ́ nú ẹ̀yin méjèèjì o. Ẹ gbọ́ fàkàtì bó ti lé wọn jẹ nù.
Ẹ wo, ẹ̀yin ni mo rí bẹ́ẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, ẹ má bínú sí mi o. Èmi ni mo kó gbogbo wàhálà yìí bá yín. Ṣé ẹ mọ̀ pé ẹ kọ̀wé sí mi pé ń wọkọ̀? Ẹ má wàá bínú. Ń tàn yín pé kò tí ì tán síbẹ̀ báwọn o. Ẹ má lérò pé bóyá ń tọ́sọ òun ti rí bẹ́ẹ̀ o.
Kílẹ̀?
Kò ì tán síbẹ̀ o.
Kílẹ̀ wí sà?
Ń tàn yín pé.
Ẹ jọ nítorí Ọlọ́run, ṣé mo pé jẹ́jẹ́ mi ni mo jókòó, mo dẹ̀ ń travel ní kẹ́ tó ní kí n wá. Ẹ má wulẹ̀ bọ́dà láti ránṣẹ́ pè mí. Ṣé ti gbọ́? Ẹ ṣé, ẹ ṣé.
Ẹ má bínú o.
Ẹ jẹ́ kí èmi kọjá.
Ẹ má bínú o.
Ọpọlọ wọn kó nǹkan sọ́wọ́ ni.
Sórí tó fojú mi rí.
Kí mo fojú rí báyìí?
Sórí gbogbo disgrace tó kó bá mi. Sọwárí ọ̀kan lọ́wọ́ àfọwọ́mọ́nà méjèèjì o. Bóyá kó o fẹ́ yàwó kí gbogbo ayé ó mọ̀ pé yàwó ẹ̀ lélẹ́yìí.
Tàbí
Tàbí kó o túwọ́ lọ́rùn ọmọ rẹ tó ń gbé káàkiri bí ìgbà tájá ń tẹ̀léra wọn. Sórí tó o bá jáwọ́ lọ́rùn ọmọ wọn, ń lọ nú gbogbo rédíò àti tẹlifíṣàn, ń lọ rèé sọ ní tí wà àtọmọ rẹ jọ ń ṣe, ń sì jẹ́ kí wọ́n mọ̀ pé mo ti kọ́ ọ lọ́mọ.
You are not talking. You are not talking. Bá mi. Ẹ ṣe ń sọ̀rọ̀ ni. Ṣé ẹ rí ehun ò níyàwó kankan fẹ́? Mo tún sọ lẹ́ẹ̀kan sí i. Mọ́tàwọ̀ náà tẹ̀ sí ń wò ni kò ní ilé ọkọ kan tí ó lọ. Fàkàtì! Bẹ́ẹ̀ bá wá fẹ́ kó pariwo, ẹ lọ sí ATV kẹ́ ẹ kó mbẹ́ kẹ́ ẹ lọ lé akéde, kò sí kinní kan tí ó ṣẹlẹ̀. Ẹ lọ́wọ́ fún yín sí. Èmi ò fẹ́ yàwó.
Eyes have seen, ears have heard.
Kò tiẹ̀ ní àpọ́nlé kankan fún mi.
Strange things every day, strange things everywhere. I look around the world, there is nothing new under the earth.
A ò rí irú èyí rí, ẹ̀rù la fi ń dábọ̀ lọ́rọ̀.
Ó ti tó kọ́ mi lọ ilé ọkọ báyìí.
Ẹ̀rù la fi ń dábọ̀ lọ́rọ̀.
Ó ti tó kọ́ lọ ilé ọkọ.
I'm loving my father just because it's what I want.
Ìfẹ́ mi, ṣé ò ń bínú sí mi ni?
Ń bínú sí ọ? Kí mo fẹ́ bínú sí ọ fún? Ó kàn jẹ́ wípé, bíbí, mo fẹ́ kó o lọ́kọ.
Ọkọ?
Mo fẹ́ kó o lọ́kọ tiẹ̀.
Ọkọ.
Wá jáde lọ wọ ọkọ tó bá wù ọ́ tó lè fẹ́, mo wà lè kí n rí. Àmọ́ ọkọ yòókù tó bá fẹ́ fẹ́, ó ní òfin tí wọ́n kà fún tó bá fara mọ́ ni.
Sweetest heart, ṣé wàá promise mi pé ò ní fi mí lẹ̀?
Láìláì, fi ọ́ lẹ̀kẹ̀, ìyìn lè fi ọ́ lẹ̀ láìláì. Ìyìn lè kí ló ṣe fún fi ọ́ lẹ̀? Ìyìn lè fi ọ́ lẹ̀ láìláì. Kí ló fẹ́ fi ọ́ lẹ̀ fún?
My boo boo, má fi mí lẹ̀ o.
Láìláì, ikú ní gbaṣọ lọ́rùn ewúrẹ́. Ìyìn lè fi ọ́ lẹ̀, bíbí mi.
Sweetest heart, má fi mí lẹ̀ o.
You called me.
Yes, I did. Mo láyọ̀ láti sọ fún ẹ wípé daddy sì gbà pé kémi pẹ̀lú ẹ̀ máa fẹ́ra wa. Wọ́n dẹ̀ sọ wípé kò yọjú sí àwọn.
Irọ́ ni o.
Irọ́ kọ́. Mo mọ̀ wípé ó máa yẹ̀ ẹ́ ní ẹnu. Ṣé o jẹ́ kí n sọ fún ẹ? Nǹkan tí èèyàn bá ṣiṣẹ́ fún báyìí, òun ló máa ń pẹ́ ní ọwọ́ èèyàn. Èèyàn tó bá dẹ̀ fẹ́ jẹ oyin inú àpáta, ṣo mọ̀ wípé kò ní wẹ̀nà àáké? So má rò pé bóyá mo maltreat ẹ or anything.
Ọmọ́táyọ̀, èmi máa ti mọ́kàn tí mi because it was a bad experience. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ, ó ní ẹni tó bá máa jẹ eyín inú àpáta kò ní wẹnu àáké. Ọmọ́táyọ̀, ìjọ òní kí wàá yọjú sí àná mi.
Àánú ẹ̀ báwo? Ẹ ṣé o ti sanwó rí mi ni?
Gbèsè tí mo máa san ni yẹ kó tètè bọ́ mi lára báyìí, yes.
Ó pọ̀ ni. Tó bá ti dọ́rọ̀ daddy, kò lọ́ bá wọn sàn yín lọ́hùn, ṣó ti gbọ́?
Ẹ kò sí wàhálà, mo máa san.
Ìyàwó daddy. Daddy no like make she complain. Daddy really likes to relate. Then they jubilate like Romeo and Juliet. Oh, she's my daughter and my wifey at the same time. I will cherish her, love her till I die. Oh, oh. He's my angel and my daddy
You dey complain wetin concern you o. Friendship is a choice, and I've chosen to love my daughter. Tell me what's your own. Onígbàṣọ́gbà ẹ̀ o. If you dey run your mouth like
Smooth gan. Ẹ ra daddy. Yes, sir.
Nítorí ìyàwó mi.
See you guys.
All right, bye bye.
Baby, ah, baby, ó ti rẹ̀ mí. Èmi pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi, ọmọ kọ̀tà ṣe lé mi. A lọ sí gbogbo ibi tó wà lálẹ́ àti lọ sí sinimá, àlọ́ wo fíìmù. Baby! Ṣé ìwà ń bínú sí mi nísìnyí?
Ọmọ́táyọ̀, má jẹ́ ká disgrace ara wọn bí báyìí. Ṣùgbọ́n ẹni tó fẹ́ bẹ́ẹ̀ sí ní pọ̀ rẹ̀ mi náà ọkùnrin ni. Báwo ni dáadé ṣe máa bẹ́ẹ̀ sí ẹ? Kò possible now.
Ọmọ́táyọ̀, it's not possible. Kò possible ká gbọ́ pé bàbá best ọmọ. Ó bó ṣe máa rí ni. Abẹ́ kan disgrace ara wa síta ni.
Yes now.
Let me tell you people, kò sí nǹkan tí ò possible láyé yìí. Yes. Ah, ẹ mọ̀ nǹkan tó mọ tó máa tó wà stake tí ò bá best mi now. Wọ́n á máa sọ̀rọ̀ sí mi ní now. Baby!
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹ baby, ẹ ọyá ọyá ọyá, já lọ, kí ló ń dá dúró?
Daddy, kò possible kẹ́ best ọmọ yín. Ẹ kò possible. Ẹ mo bá wọn ojú táwọn èèyàn máa fi máa wò wá ń tà ní.
Torí kí ni ṣé nílé yín àbílẹ̀ tiwa? Ẹ dákun, ẹ já lọ.
Baby mi, ó yá, bá mi kó, bá mi kó.
Olóde ń wò mí ràn, olóde ń wò mí ràn ni.
Ṣe ẹ ṣe wedding mọ́? Ṣe ẹ ṣe wedding mọ́ kọ́ lọ bẹ́ẹ̀ lómi?
Oye, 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 oye.
Ọyá mo.
Táyọ̀.
Adarí mi, baby, oye.
Táyọ̀. Impossible. Kò lè ṣẹlẹ̀ láéláé.
Ẹ̀rù la fi ń dábọ̀ lọ́rọ̀. A ò rí èyí rí. Ẹ̀rù la fi ń dábọ̀ lọ́rọ̀. I'm loving my father just because it's what I want.
Ẹ wò, bóyá ọmọ yín ṣeré ni o. How could that be possible?
Mo ní omi mi ṣe àtìgbà tí màá tẹ̀sí ní argument lórí issue n kò fi gbé kọ́ mọ́. Èyí ló fi dá mi lójú pé omi yẹn gidi gan ni o.
Ẹ wo, ó máa ṣàlàyé fún wa bóyá obìnrin ti tán lórílẹ̀ ayé ni tó fi ní daddy òun ló máa best òun.
Ṣe rí ọ̀rọ̀ yìí, ẹ má bá ẹnikẹ́ni discuss ẹ̀ mọ́ o. We will handle it. Àbí báwo ni bàbá èèyàn ṣe máa best ẹ̀?
Ẹ wo, ẹ lọ fọkàn yín balẹ̀ o. Ọ̀rọ̀ tí ò ṣe é gbọ́ sétí ni, ọ̀rọ̀ rúnrún níṣẹ́ ti gbọ́, kẹ́ fọkàn yín balẹ̀.
Ẹ ṣé gan ni. Ṣé wọ́n ní nǹkan tó bọ́ọ̀dù mi gan ni pé báwo lè ṣe máa bá mi rí báyìí?
Àti rí èèyàn ò tiẹ̀ le, mo máa rí lọ́fíìsì lọ́la. Ṣadé, kó wá rí wa lọ́fíìsì lọ́la because ọ̀rọ̀ yìí important gan.
Ok, mo ti gbọ́. Ayé lọ́la.
Ẹ ṣé gan, mo really appreciate it.
You're welcome, kò tọ́pẹ́.
Torí ara alẹ́ ní mọ̀lámọ̀ òdi o, wèrè lára àta ó pè é. Okùn ọrùn tó sì rí n kò yá adìẹ. Àwọn àgbàlagbà wa tún lọ ya adìẹ, wọ́n ní kò yẹ ẹni tó fi sọ́rùn rẹ̀ ni tí ń fà á lọ. Ọmọ pé ọ̀rọ̀ tó bá kan ṣàwòrò ńlọ́kàn lu gbogbo tó bá ti kàn yín ó ti kàn mí. Àwọn èèyàn ń bú mi, wọ́n ń bú mi. Àṣà àti sí ilẹ̀ Yorùbá ìníkọ́ mo kúnlẹ̀ kó kí bàbẹ̀ kí bàbá ó sì pé tó ṣáájú o, ọmọ ara rẹ̀ za o, dúdú lẹ̀gbọ́n o, pupa làbúrò o, kó sì kì í mẹ́sàn-án mẹ́wàá kọ́ mo sì pé dáadáa la jí o, àlàáfíà la wà. Ẹ ti rú yín mo rírí o. Ńgbọ́ wà ń pè bàbá ẹ̀ ń bébì ọ́nì ọmọnkì búkì àà. Àwọn èèyàn bú aládùúgbò, ojú sì tì mí. Ọmọ pé mi lójú tí ọmọ ń tìjú ọmọ ni mí. Ìwọ àti bàbá rẹ bẹ́ẹ̀ ṣe máa tẹ̀léra yín kí bí akínà pọ́pọ́ kò bójú mu. Ọ̀pọ̀ ju ebi wọ́n kàwé. Your account book ebi wo kéwèé mo sábà dáadáa, ó sì lajú mọ́mọ́ rú àwọn tó ń bá rìn mọ́mọ́ àwọn èèyàn tí ń bẹ pẹ̀lú ẹ̀. Ẹ̀yìn gbà tí wọ́n ti á lajú káti ẹ̀lẹ́gbọ̀n mi ọ̀rọ̀ ayé kàwé tó ẹgbẹ́ ń sọ̀kò kí gbogbo àwọn ni wọ́n lọ sùkúù ni ìwọ lọ́wọ́ civilization wọn. Ìlànà òfin mọ̀ pé tó eléyìí tọ́ o, eléyìí ọ̀tọ́ o. Bó sì mọ̀ nígbà wọn fi ń bẹ bọ́ǹsì wọn ègbórin gidi kan ní bàrí wọn máa gbọ́. Míyàn bá ti gbórin bàrí ó sì kọ́ máa fẹsẹ̀ kọ́ torí ò ní kọ́ àwọn ọgbọ́n abẹ ọgbọ́n mẹ́mẹ́ o, àmọ́ tọ̀ ní tí bọ̀dá mi máa gbọ́. Ó lè máa lọ gbọ́ ohun tí ó ṣe lè rí ló yẹ kó jòjú àti rí bàbá tó fọmọ rẹ̀ lóyún. Mọ́ bá gbọ́ mi orin yìí ó ní kátàkátà ni o. Bẹ́ẹ̀ ọba mọ bọ́wọ́ èèyàn bá tẹ sàrà mọ́ ni ó pè ta ní ọjà àràmù o. Sọ̀rọ̀ mi ti yọ látòní lọ, mo wá fẹ́ kọjá wọ́ ekún méjèèjì làbí kí bàbá ẹni nílẹ̀ Yorùbá. Dáàdì mi o, ẹ káàárọ̀ o, olóògbé àkànkẹ́ o, ṣé dáadáa la jí o, Ọlọ́run ó wọ o, ọmọ ará rẹ sá o, dúdú lẹ̀gbọ́n o, pupa làbúrò, yóò sì kìlọ̀ bí Yorùbá ṣe kíra wọn nù. Gbogbo bẹ́ẹ̀ ṣe mọ́ tẹ̀léra yín kí bí akínà pọ̀pọ̀ ń ọ̀fẹ́.
Máa lọ tiẹ̀, kí bọ̀dá mi náà máa lọ tiẹ̀. Èmi àti yẹn ló yẹ kájọ máa rìn. Ìjó wú o, ìjó wú o, alájọbí gbọ́. Ìfẹ́ tí mo ní sí ọ ni. Ṣó ti gbọ́?
Ẹ máa ṣe ọ̀nkú o.
Ọlọ́run, mo mọ̀ pé bí máa sọ lẹ́nu kan báyìí ó ti tẹ́ Ọlọ́run.
Ẹ kú ohùn. Kí ló dé? Ohùn yìí náà ni, kí ló ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Kí ló kàn yín nínú ayé mi? Àbí nínú ayé bébì mi? Kí ló dé náà? Ẹ dẹ̀ sọ̀rọ̀ yín di aláròyé, dákéde àgbáyé, ẹ bẹ̀rẹ̀ sí ní rojọ́ tí ò kàn yín lọ́wọ́, tí ò kàn yín lẹ́sẹ̀. Kí ló dé? Ẹ wọ ẹ ṣọ́ra yín ọ̀nkú. Mi dẹ̀dá yín lẹ̀bi mi ó ní aláti kékeré yín bẹ̀ ṣe máa ń tọ́jú bẹ̀ ṣe máa ń tótótótótótótó òun ló mú yín dàgbà tẹ̀ fi ń ṣe báyìí ṣe.
Àbẹ́mi kọ́ ni.
Ẹ̀yin náà ni mo bá wí. Àbá mi làjọkọ̀. Kí ló dé náà? Kí ló dé? Kí ló kàn yín pẹ̀lú bébì mi? Kí ló kàn yín pẹ̀lú ìyá ayé? Tí bá pe bébì mi, tí bá pe ní iyọ̀ ayé mi àbí adùn ayé mi, kí ló ti kàn yín bẹ̀? Aṣọ ń jẹ́ ẹlẹ́kejì kàn yín ni. Ẹ̀ẹ́dẹ̀ ṣọ́gbà yín kẹ́ṣọ́ ti kẹ́ṣọ́ bí aṣọ yín tó ti ya kẹ́ lọ rán. Ẹ má dá sí ọ̀rọ̀ wa mọ́ o. Last one ni mo sọ fún yín. Ẹ má dá sọ̀rọ̀ mi pẹ̀lú bébì mi mọ́. Tẹ bá dá sí ẹ wá ọkọ mi bẹ́ẹ̀ o. Ẹ rí nǹkan mi o. Ok, mo ti gbọ́. Ó dàbọ̀. Mo ti fún yín last one.
Mọ́tayọ̀.
Ẹ rí.
Àkànkẹ́, you are work out of frame. Ọkú ọwájú mi. Àkànkẹ́. Mo tẹ́tàn po. Ẹ dákun o. Èmi lọ́mọ yìí sọ di Báyọ̀ o. Kókó inú ìwé ìròyìn tòní. Èmi ló ní mò ń kàwé ìròyìn. Tó jẹ́ pé tí bọ̀dá mi bá gbèsè kọ́ lọ́n jẹ́ mi wọ́n gún, èmi ló kù ń dọ́dún lé wa. Mo bá dójú ẹ̀. Mo bá dójú ẹ̀ kú.
Ọba àkọjá ojú ẹ̀.
Ẹ̀yin náà jọ, ẹ̀ ń gbọ́.
Ó ti bá àkọjá ojú ẹ̀. Òótọ́ ọ̀rọ̀ lọmọ ń sọ fún ọ. Wọ́n ń jà lọ́rùn sọ́yẹ kọ́kan ayé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tọmọ sọ pé wọ́n ń jà nílé kejì sọ́yẹ kọ́kan.
Ọmọ ẹ̀gbọ́n mi ni.
Bọ́ bá jẹ́ ọmọ bàbá rẹ̀ ńkọ́? Bí wọ́n bímọ tiẹ̀.
Ẹ rárá, èmi ò bí obìn torí mo wá tà ní wàrà.
Ẹ bàbá bóbi àwọn tó bí náà mọ̀ pé wọ́n mọ́ńkì, mọ̀ pé wọ́n ń pìgì, mọ̀ pé wọ́n ń dọ́ọ̀gì. Ń tọ́ bá kú wù ọ́ ní kọ́ pọ́ ọmọ tiẹ̀. Ọmọ ń pe bàbá ẹ̀ ní ọ̀ní ṣùgá, ṣé kò pe bàbá ẹ̀ léwúro ni? Ọwá ní pe bàbá ẹ̀ ń bébì, ń pe bàbá ẹ̀ ń bébì, báyà Ìyábọ̀ ni. Ọmọ tá a sì bí tọ́jẹ́ Ìyábọ̀ tó bá pe bàbá ẹ̀ lọ́mọ, ṣé ọjà yóò pa ni? Kí wàá ní wàhálà ilé ayé rẹ̀? Ẹ ní o tiẹ̀ wá kàn mí. O débi iṣẹ́ láàárọ̀ kùtù, gbogbo ilẹ̀ tó yẹ kó ọ̀sà tó yẹ kó ọgbà ọgbà, ó sì jókòó sún àgbà náà ní ò ń ṣe family meeting. Ṣé ibí yìí ọsọ di family hall tẹ́ ẹ ti lè ṣe family meeting? Owó rẹ ti já létí o.
Ṣé owó iṣẹ́ tòní?
Owó rẹ ti dín.
Ẹ dákun ọ̀gá, ẹ wò sẹ́rí, èmi náà wá jọ yín lójú lónìí, ń wá sọ̀fà táìmù, ń ṣiṣẹ́ dago 10 alẹ́ ni.
Ilé búlọ́ọ̀kù jẹ́ iléeṣẹ́ búrẹ́dì tọ́mọ sọba táìmù mọ̀ ṣe ìwọ àtàwọn tí ọba máa ru pọnpọ́n kọ́ ọmọ takọ́ lóru kí wọ́n mọ wá gbèrú ọ̀.
Ẹ jẹ́ ṣiṣẹ́ dago 10.
Lọ kó gbogbo àwọn fámìlì yòókù wá kẹjọ mọ̀ ṣèpàdé. Tí n bá tún ti kó yìí tí ẹ tún ta.
Ọ̀gá.
Wàláì tiẹ̀ ta.
Bọ̀ ẹ kó lẹ, ẹ kó lẹ, ikọ̀ gbogbo ẹ̀. Àní ikọ̀ ọ̀dọ́ ikọ̀.
Sórí rẹ̀ òbu.
Olú. Ọmọ pẹ̀lẹ́. Ǹlẹ́. Ó gbogbo nǹkan. Ẹ ṣé ò bínú pé mo gbé ọ dìde ń pàjáwìrì?
Ah, no sir.
Àwọn ọ̀rọ̀ kan mo fẹ́ bí ọ kó tó di pé gbogbo nǹkan mọ̀ ló bá ṣe fẹ́. Dákun, ìgbéyàwó yín tẹ́ fẹ́ ṣe nísìnyí ó kù tó gbóná.
Daddy, ẹ tún bí mi ni. 5 days ló kù sir.
Ó kù 5 days.
Yes sir.
Ọ̀dà sọ wá rí Mọ́táyọ̀ tó ń wò ó. Ẹ̀mí mi ni o, ọlá mi ni o, ayé mi ni o, bẹ́ẹ̀ ni kódà orílẹ̀-èdè mi tí mo wà yìí ni. Ǹjẹ́ máa ti ẹ̀ sọ fún ọ pé òun ní ráìfà kankan?
Ráìfà?
Láti fẹ́ sọ̀rọ̀ àmọ́ ṣìnṣìn ṣé ó yẹ kó sọ fún ọ ni? Ọ̀dà kò burú, bí ó bá sọ fún ọ èmi yóò sọ fún ọ. Ó ní ráìfà o, ráìfà ẹ̀ náà sì rè, èmi ráìfà rẹ̀ ẹ̀ bẹ́ẹ̀ ni. Sórí ní kété tí Mọ́táyọ̀ bá ti gbé ẹrù ilé ọkọ báyìí kó ń lọ ilé ọkọ, èmi náà ń gbé ẹrù mọ́ ń tẹ̀lé ni o. Mọ́jọ yọ̀ lẹ́nu, mò ń gbé ẹrù mọ́ ń tẹ̀lé ni. Àbí sọ́dá kí n fa ayé mi lẹ̀, kí n fọlá mi bì kan, kí mi ọmọ wà bò mí, kò ní ṣeé ṣe. Èyí mo wá ní kí n sọ fún ọ, kó má bọ̀ ń pàjáwìrì àbí kó má bọ̀ lójijì. Bí ọba wa tí Ọlọ́run kò jèjì tí kémi ọmọ ká lè fagilé tìgbéyàwó tí ń bọ̀. Sọ tí Ọlọ́run kò tí Ọlọ́run ẹnu tó ń fi igi bí apá ṣe jà yìí kò jẹ́ mi ọmọ tí wọ́n sọ.
Ọba àwọn ọmọ ọ̀pàlẹ̀ kò rí o.
Ó ti yé mi. Sọ wá rí orin tó dá yìí, ìlú èròyà wàá wò la gbọ́dọ̀ lù sí, kì í ṣe títí èmi nìkan gbọ́dọ̀ gbọ́. Ń bọ̀ lọ́wọ́ wá ṣeun orin wà bọ̀. Kálọ̀ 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 kálọ̀. Ọ̀gá ẹ̀ kú fàájì o. Ọ̀gá, ọmọkùnrin tẹ̀ ń wò kì í so ń bọ́ọ̀lù o, ojú rẹ̀ kàn rí bẹ́ẹ̀ ni, ọkọ ọmọ ẹ̀gbọ́n mi ni.
Ẹ káàbọ̀, pẹ̀lẹ́ sálàáfíà. Ẹ jẹ́ wọn ó fún yín ní kinní yìí kan.
Mo ti wá òkè sá.
Ó wá sọ̀rọ̀ kan fún mi, mo wá wò pé ah ah, orin tó dá yìí o, ìlú èròyà wàá wò la gbọ́dọ̀ lù sí o, mo gbọ́dọ̀ fi tó àgbà létí. Màá wò pé ẹ̀yin mú mi ayé kan sinmi bí ò tiẹ̀ jù báyìí lọ. Ọjà ayé méjì mo gbà, mo fara mọ́ kápá ayé méjì ni màá wò pé kí n wá fi ọ̀rọ̀ ń lọ yín. Ẹnu ẹni kan ńlá tí gbọ́ kàn bó o ti ṣàlàyé ọ̀rọ̀ fún mi láti bẹ̀rẹ̀ ṣe fún wa.
Ẹjọ́ bàbá ìyàwó mi wọ́n fi sun àná mi. Bàbá ìyàwó mi fi yé mi pé bí bá ṣe ń fẹ́ ọmọ tàwọn, màá jọ fáwọn méjì papọ̀ ni. Pé tá a bá ṣègbéyàwó tán, bí tí bá ṣe ń gbé ọmọ wọn lọ lé, àjọ máa gbé pọ̀ ni. Mo rò pé ṣó possible kíyàn fẹ́ ọmọ kíyàn tún fẹ́ bàbá ni. So wọ́n á bá fún mi sà pé kò yé mi sà. Mo ní bàbá náà mi wọ́n fi ṣàlàyé fún mi sà.
Ibi bá fù lọ́bàdé wàá fi àwọn pé ah èmi nìkan kí wọ́n dàgbọ́ bá fù kí mọ́ gbé wàá dọ̀ yín ah ó sì sọ kẹlẹ́ nu.
Ẹ rí tí Yorùbá bá ń sọ̀rọ̀ báyìí, wọ́n fi ń pòwe ni, kò ní nǹkan kan nù. Tí obìnrin bá ń lọ ilé ọkọ, tí wọ́n bá ń sọ fún ọkọ obìnrin yìí pé ọmọ tó wá fẹ́ yìí o, ọ̀fẹ́ wa pọ̀ ni, ọ̀fẹ́ yẹ ẹ̀ mọ́ ni, ọ̀fẹ́ bàbá ẹ̀ mọ́ ni o. Èyí tó túmọ̀ sí pé kó kó wọn mọ́ra, kó sọ̀rọ̀ ẹ̀ di mọ̀lẹ́bí wọn, kí kó nífẹ̀ẹ́ gbogbo ẹni tó wà ní àyíká ọmọbìnrin. Ohun tí wọ́n ń wí nù kò ní nǹkan kan nù, àbí nǹkan míì tún wà lẹ́yìn ẹ̀ ni.
Ṣe rí ó rí bẹ́ẹ̀ ṣe tó wí, àmọ́ kò tó rí bẹ́ẹ̀. Ó ní òkó ọ̀rọ̀ láti ilẹ̀ ṣé ó ti yé yín, toró gbọ́ Yorùbá jẹ́ èbó lọ bẹ́ẹ̀, ó gbé èbó ju Yorùbá lọ bẹ́ẹ̀ ṣe ń wò ó. Ṣe rí tó bá mú ọ̀rọ̀ láti prolong kò bá yé yín. N ti ń sọ ni pé ṣe ẹ̀rọ ọmọ tá à ń sọ yìí, obìnrin ni o. Ṣe wá rí njọ́ tó ti ń rákò báyìí ni ló ti kúnlẹ̀ kan yìí. Ṣe bó ṣe di pé nínà má ga báyìí kò kúnlẹ̀ fún bàbá ẹ̀ mọ́ o. Lẹ́yìn kan mọ̀ pé bàbá ẹ̀ ní ọ̀ní, sùsì, bèbí, abukia, bùkí, kíní kan ní ṣe mọ̀ pé bàbá ẹ̀ nù. Nígbà míì gan wọn a mọ̀ pẹ́ kí ara wọn. Wọ́n á tún ṣèlérí pé tó bọ́mọ ẹ bá ti ń lọ ilé ọkọ o, òun ó tẹ̀lé lọ ilé ọkọ. Ìdínú kí ni lọ arú lójú tó fi wá sọ fún mi, lèmi náà fi wá gbà á, ẹ jẹ́ kémi náà fo ó kàn kéjì o kí n tẹ̀yìn àgbà wá o, ìdínú.
Tó bá rí bẹ́ẹ̀ o, a jẹ́ pé ó yàtọ̀ sí èyí tèmi ń sọ. Ìfun ayìnrìn wa ni ẹ gbọ́dọ̀ tú wò. Aláyìí òun ni ó jẹ́ alátiṣe tí ó mà ti ṣe ara ẹ̀ o. Ìwọ ni kí ni?
Láti ṣe
Kò jù bẹ́ẹ̀ lọ. Jẹ́ wọn fún ọ nǹkan.
Ẹ wo máa lọ sórí bọ́ bá yẹ̀ mí náà ránṣẹ́ sí ọ, tó ti yí ọ. Ọ̀gá rè ó sórí rè ọjọ́ tá a sì dá ọ náà ọjọ́ òní yẹ pẹ̀lẹ́ ọ̀ká rè ọ̀ká rè wọ́n bọ́ má gun kínní oní márúwá o, dákun o. Ẹ lẹ́ ọ̀gá, ẹ dákun ọ̀gá, ẹ dúró lé Sunday àbí?
Kí ló dé?
Kí mo rò pé bọ́wá ẹgbẹ́ ń dúró lé ìpàdé ọlọ́mọlé ọmọ bàyín lé ẹni ìpàdé ọlọ́mọlé bá sì ń bá ń lé yọ mọ̀rọ̀ mọ̀lẹ́bí dá sí ẹ̀yin náà ìwọ bẹ́ẹ̀ ṣe dá sọ̀rọ̀ ọ̀hún ẹ̀ rí pé ẹ ti torí ọ̀rọ̀ kodò ni.
Nítorí pé ọ̀rọ̀ tẹ́ sọ bó ṣe lọ ni mo ṣe dá sí. Kí ló fẹ́ kí n sọ?
Irọ́ ẹ ṣe n tí mo sọ òye yín ni. Àní ṣe rí ọmọ tá à ń sọ yìí àti bàbá ẹ̀ ibi ó lè dé wọn a máa pẹ́ẹ́gì ara wọn tí wọ́n máa kẹnu bọ́ra wọn lẹ́nu báyìí kí wọ́n wá pètò bọ́mọ wọn bá ti ń lọ ilé ọkọ o, òun náà tẹ̀lé o láì ṣe pé ń lọ sọ ọlọ́jọ́jọ́ ìyàwó ọlọ́jọ́jọ́ ọmọ mọ gbọ́ rí ìyàn gbọ́ lọ́jọ́jọ́ ìyàwó rí ní tó rú mi lójú tí mo fi ní ọ́ ṣàlàyé fún yín nù ẹ̀ à ń dojú ọ̀rọ̀ rú mọ́ ọkọ ọmọ ẹ̀gbọ́n mi lójú.
Bí wọ́n ti ní ìwọ ò fẹ́ lo gbáǹkó, ìwọ ṣẹ́ ọ̀rọ̀ sọkù ńlẹ̀mí náà ṣe. Ṣé kí n lo gbáǹkó kí n sọ fún pé tó ọ gbọ́dọ̀ fẹ́ ni kí n dàmáwò yín rú, àbí kí n pé kọ́kọ́ òkè rajà kọ́ mọ́ fẹ́ mọ́ yín mọ́?
Ntẹ́mi wò ni pé Wọ́n lẹ́nu àgbà lóbi tí gbó, èmi wò pé kẹ́yìn ó lè sọ pọ̀n.
Èmi yìí ṣàgbà rádaràda, àgbà tó pẹ́ ńlé tó wà ńlé Sunday ní gbogbo ọjọ́ bí mo bá tún kúrò ńlé mo tún wà ńlé. Torí àgbà tí ó kúrò ńlé tí wọ́n mọ̀ pé tí bàbá bá dé kò ní rọ̀ ńlé mi. Àwọn èsì ṣèṣekúṣe lẹ́yìn mi, ilé yín náà ni wọ́nranwọ̀nran ni ẹ̀gbọ́n rẹ̀ bá gbẹ́kọ̀ọ́ ìbá máa gbélé Sunday, a máa ṣe ọ̀ní sweet pẹ̀lú ọmọ rẹ̀. Àbí tí ń ṣe lọ jẹ́.
Ṣé ẹ rò wípé tí a bá ní ká fi wèrè lẹ̀ kó ṣòkú yẹ bó ṣe fẹ́, tó bá wù wèrè ó lè sún jẹ o. Then àbùkù tó bá ti kan èèyàn méjì ó ti di àǹkó o. Kí la fẹ́ ṣe sórí ọ̀rọ̀ Mọ́tayọ̀? Ẹ wo ọ̀pọ̀ ọ̀rọ̀ màkàgbọ̀n, and to cut the long story short, Wùnmí, èmi ò bá sọ pé kí wọ́n kúkú kò best Ọmọ́táyọ̀ lọ́jọ́ yẹn. Bẹ́ẹ̀ ni àwa la máa mọ bá ṣe máa ṣe láàrin ara wa tá a fi máa dá owó láti fi lè get everything tó máa need lọ́jọ́ yẹn. Àbí báwo ni bàbá ṣe máa best ọmọ ọ̀rọ̀ pálapàla?
Ṣé o pé bàbá yẹn ó ní wèrè gan, wèrè ń jẹun lórí ẹ̀, ó ní gánjíbà gan. Èmi ò lọ́wọ́ sí gbogbo nǹkan tẹ́ ń plan yìí o. Tó bá di ọjọ́ yẹn tó náà bá lọ wọṣọ best lady ńkọ́?
Dá padà, níbo ló ti gbọ́ rí? Níbo ló ti ṣẹlẹ̀ rí kí bàbá máa best ọmọ ẹ̀ lọ́jọ́ wedding? Ah, this is not done anywhere. Wo tó bá wá kọ̀ lógì, a máa fọ́ lẹ́kọ̀ọ́. Tí bàbá yẹn bá nípò ní wèrè lórí, máa jẹ́ kó mọ̀ wípé wèrè tí bàbá yẹn kindergarten ló wà, sórí wèrè títí wa àǹsíṣàn ló wà. Má ti arrange àwọn babes sílẹ̀. Tí bàbá yẹn bá lóun ní wèrè, máa jẹ́ kó gbé pamọ́. Á jẹ́ wípé wọ́n gbé pamọ́ lọ́jọ́ nǹkan ẹ̀yẹ ẹ̀ nìyẹn. Ló bá tán. Yes.
So báwo wá ní gbogbo ètò tó kù báyìí?
Ọ̀rẹ́, kí ló dé tó ń ṣe báyìí? Ẹ fi everything dá mi, mo máa handle ẹ̀.
Ọlá, Fẹ́mi, ṣe àwọn tó máa ṣẹlẹ̀ báyìí, mo ti ní plan tá a máa ṣe fún bàbá yẹn. Ṣe tó bá ti jáde báyìí, mọ́tò tó máa wà lọ nílé Fẹ́mi ló máa gbé lọ.
Nice, nice,
So the next plan, àwọn nǹkan tó máa ṣe fún.
No, okay, plan yẹn make sense. Ó wà okay. Because bí o ṣe rí bàbá yẹn stubborn gan, ó lágídí
Kò ṣe pé bàbá yẹn stubborn, ó stubborn nínà, kò jẹ́ kí mi rárá, ó kò threaten mi ni.
Oríṣiríṣi àbòrí kò ṣẹlẹ̀ rí o.
Èmi ò máa gbọ́rú ẹ̀ rí o.
Bàbá tó ń bọ́ mẹ́ ṣègbéyàwó.
Wàhálà mi ò rí rí láyé. Irú ò ṣẹlẹ̀ rí.
Kò ṣẹlẹ̀ rí.
Kí bàbá máa bẹ́ẹ̀ sí ọmọ láyé.
Ẹ kú náwó ni o, ìnáwó ni.
Irú ẹ̀ láàmú rí o.
Àmín.
Ayọ̀ kárí lé wa.
Àmín.
Ẹ gbọ́, òní ò gbọ́dọ̀ yẹ jù báyìí lọ.
Ọ̀rọ̀ àgbọ̀ ìnáwó ìwádùn.
Kí wọ́n wá gbéyàn ní ọkọ ọkọ lọ́mọ yìí. Àlọ́ tọ́ tó ga tó ti gbọ́n ẹ̀mí.
Ọmọ wa mójú lọ ọjà ni.
Irú tí yín tẹ́ ẹ wà mọ́ ẹ sàkó.
Kí ló dé? Èyí ti jẹ́ kí n wá bọ̀.
Ẹ kú náwó.
Ó jàre.
Ẹ ṣeun, ẹ kú dìde, ẹ̀yin náà ṣe fọ́mọ. Ẹ̀gbọ́n mi, Ojú ọba tóbi, ojú ń tara àlè rẹ̀.
kí ló ṣẹlẹ̀?
Ẹ dẹ́kun, àwọn olóbìnrin lè ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Ewu ni ẹ lójú títí mú ní yọkí nílẹ̀ ilé àná.
Kí ni tiẹ̀ náà? Ọmọ mi ń ṣe wedding, mò ń kó president kúrò nù ní, mò ń kó nu mọ́tò. Kí wàá ní wàhálà? Kí ni wàhálà yín náà? Ìdákun, ẹ sọ fún mi.
Èmi ò pé ẹ mọ̀ kó president kúrò nù kínní. Àmọ́ tèmi ń lé lọ ni pé ẹ̀ ń bẹ́ láwọn àlejò ńlé ẹ sì pẹ́gbẹ́.
Àlejò wo? Àlejò wo èrè wo ló ní lé?
Ẹ pẹ́gbẹ́ bólóde òkú.
Àwọn bólóde òkú wo ti kú látàná?
Eléyìí ọ̀yẹ́ yín.
Kò ní yọ. Ẹ má sọ́tọ̀ sọ lẹ́nu mọ́ jáde. Àwọn àlejò wa afọ́n breakfast, wọ́n tún di ọ̀sán, wọ́n jẹ lọ́ǹtì, ẹ̀ tún ní wọ́n máa sọ lé lálẹ́, wọ́n wá jẹ dínà. Èmi mọ́ pa Jésù ni àbújá yẹn olúwa yẹn fẹ́ jẹ lọ́dọ̀ tèmi ni.
Ọ̀rọ̀ yìí èsojú lásán.
Bó tiẹ̀ jojú lásán náà, ẹ dá ṣe bẹ́ẹ̀ sá ti kó tán báyìí, ẹ ti kẹ́rù tán, ẹ bá ń kó. Ẹ já lọ lé.
Ilé ibo? Mo rò pé ẹ̀mí ni ẹ máa lọ ń dì yín ni.
Uncle, ẹni sùúrù náà, mo máa take, mo máa handle issue yẹn. Ẹni sùúrù sà, kò sí problem.
Ẹ handle issue.
Handle ẹ, kò sí problem sà.
Ọ̀dà wọn láwọn handle ẹ.
Ẹ yóò wá dùn mí lọ́sọ̀hún. Ẹ ẹ̀yin ẹ máa lọlé. Ẹ máa lọ, ẹ máa lọ.
Ayé padà
Gbogbo oúnjẹ tí bẹ́ẹ̀ nílé
Ẹ máa lọ.
Ah, ẹ bẹ́ẹ̀ handle wọn.
Ẹ máa lọ jáde.
Wọn láwọn handle.
Ẹ máa lọ.
Ẹ lọ rèé sọ lọ́jọ́jọ́ ìyàwó.
Kọ̀ọ̀kan.
Tọ́rọ́ lọ́jọ́jọ́ ọmọ lèmi máa gbọ́.
Ẹ máa lọ.
Ká máa lọ.
Ẹ máa lọ kọ̀ọ̀kan yín.
Ẹ dákun, bí bẹ́rẹ̀ wa bá béèrè yín, àbọ̀ wo ni á fún wọn?
Ń bẹ̀rẹ̀ kọ́, àwọn onígun ni níta bá rí kẹ́ ẹ sọ fún ọkọ̀ mi, ẹ máa lọ sẹ́ẹ̀.
Kápẹ́ lọ sọ lọ́jọ́jọ́ ìyàwó.
Ẹgbẹ́ ẹ̀ lánàá kó ẹ wá ti lánàá.
Ẹ sí ẹ sí ẹjẹ ńlá ẹ tẹ̀lé, ẹ máa lọ. Bí ọmọ rẹ máa bá lọ ilé ọkọ, lọ́wọ́ bá pọ́n ọlọ́mọ tí ó bì tí ó dàgbà tí ó lọ ilé ọkọ, ìwọ mọ́tẹ̀ yìí lọ ilé ọkọ.
Àmì ó lárò jinlẹ̀. Ẹ mọ̀ pé kọ̀ọ̀kan gbọ́n.
Àlọ́ ọmọ àlè ni ọ, ọmọ àlè ni ọ.
Èmi ọjọ́ yín báyìí.
Ẹ dákun, ẹ já lọ torí Ọlọ́run.
Ẹ wọlé, ẹ jẹ́ máa lọ, jẹ́ máa lọ.
Ẹ wọlé.
Ẹ wọlé daddy, ẹ wọlé. Ẹ wọlé, ẹ wọlé.
Ẹ wọlé.
Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé.
Débi dà.
Ẹ wọlé, ẹ wọlé.
Dákun, ẹ jáde.
Daddy.
Àwọn àmì.
Ẹni sùúrù daddy, ẹni sùúrù daddy, ẹni sùúrù daddy, ẹni sùúrù daddy. Ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀, ẹ máa bá mọ́tò ẹ̀mí ẹ lọ. So a máa wà lẹ́yìn àwọn máa tẹ̀lé yín lọ bẹ́ẹ̀ sà.
Mọ́tò èwo?
Tí wọ́n wájú ẹ̀yìn sà.
Tí o sì bébí inú ẹ.
Bẹ́ẹ̀ni.
Jẹ́ dúró bíi tí bébí wà.
Ẹ ó sì bí báyìí sà, kò sí ṣòro sà.
O sọ.
Oṣù ọ. Ọ̀ya.
Baby, ó ní mo save.
Ọjà.
Ó save, ṣe gbọ́, ẹ máa lọ.
Ẹ̀yin wá bá wájú. Ẹ má tẹ̀lé à. Ọ̀ya, ẹ sí, ẹ sí.
Bàtáyọ̀.
Kí ló kàn ọ́?
Ẹ̀yin náà wọnú mọ́tò yìí.
Ṣé kí n dúró lẹ́rí ọ̀yá sátayà ni?
Bàtáyà.
Wọ́n ń dì ọ́ ni. Àlọ́ máa lè ní wọ́. Ọ̀dọ́ mi.
Táàjú méjì lọ.
Ẹ máa ń lọ.
Ẹ bá tẹ̀yìn lẹ́sẹ̀. Ẹ bá kálọ̀ o. Ẹ bá kálọ̀ o.
Baby.
Ẹ bó ni? Pẹ̀lẹ́.
Mo okay.
Mo wà o.
Bẹ́ẹ̀ daddy, ṣé ẹ ti lọ lé ní sà?
Ọ lọlé. Ẹni ọba ti kú ní máa lọlé. Ọmọ nǹkan àti gbé bàbá rí ilé. Èmi ò lọlé báyìí. Mo sọ fún ọ lẹ́ẹ̀kan. Mo ní kò sí bí mo ti fẹ́ ṣe. Kí ló dé? Èmi ò lọlé. Mo ti sọ fún ọ pé n ríbi kankan tí ń wà kọjá ibi báyìí.
Táyọ̀, ṣé daddy ò ní lọlé ni?
Má lè baby mi jáde, jẹ́ kí baby mi sùn pẹ̀lú mi náà.
Àbí?
Bẹ́ẹ̀ daddy, mo sọ fún yín pé kò sí space mọ́ nínú hotel náà, pọ́tì ti tán.
Baby mi, ó yá máa bọ̀.
Kí n mú ẹ̀rọ lé náà lóṣù tó wà.
Ah ah, mo ti wọ̀. Táyọ̀.
Kẹ́ni. Ó ṣe ń jarí. Ṣe à pé wọ́n lọlé, wọ́n lọlé. Ibi tí ń sùn mọ́ wà yìí.
Mi ni wà comfortable.
Kọ̀tẹ́ náà wà comfortable. Ọlọ́run nìkan náà wà comfortable. Gbogbo ayé kan ti bàjẹ́ kọjá kẹ́nìkan mọ́ lọ fún wọn.
Jẹ́ kí baby mi ó máa jókòó, jẹ́ kí baby mi jókòó.
Èmi ò lọ kankan sí ibi tí ń sùn mọ́ wà.
Inú ayé mi.
Ìgbà tí mo padà sá.
Máa bọ̀, máa bọ̀ kó wá sùn.
Ẹ̀ ní bọ́ bàtà. Ẹ tàn AC, ẹ tàn AC ẹ
Ó máa tán. Wọ́n náà máa bọ̀ ń bí.
Mo bá fẹ́ sùn bọ̀ sí.
Mo kó máa bọ̀.
Òru mú mi.
Ó fẹ́ bá aṣọ ẹ̀ ní.
Ń bọ̀ níjà ẹ. Òru mú mi.
Inú mi pẹ̀lú.
Níjà ẹ.
Bẹ́ẹ̀ daddy.
A ní kí wọ́n máa bọ̀ ń bí jẹ́ kí.
Position mi lè wà yẹn sá.
Bá a fi bẹ́ẹ̀ mú. Bá a fi bẹ́ẹ̀ mú.
Ju tó bá bẹ̀ mú.
Ọlọ́run ní position rẹ̀ dá.
Inú mi.
Ayọ̀ mi.
Pẹ̀lẹ́.
Ó jà ẹ.
Position mi yẹn sá.
Gbogbo ohun téèyàn bá ní pátá níbi ń sọ gan rẹ̀.
Bẹ́ẹ̀ ni sùn. Nǹkan ní kí wọ́n máa bọ̀ ń bí.
Bọ́sẹ̀ tó bá fẹ́ sùn.
Kó máa bọ̀ tó bá fẹ́ sùn.
Baby, pẹ̀lẹ́.
Ayé mi.
Ṣé ọ̀rẹ́ ọ?
Ah, ọ̀rẹ́ mi jù.
Ọ̀ sáwà ni.
Mi yìí sáwà.
Èyí ṣe ọ sàkúlẹ̀tì.
Ah, ó sàkúlẹ̀tì.
Sàkúlẹ̀tì.
Ayé mi bọ̀. Ayọ̀ mi.
Ayé mi.
Pẹ̀lẹ́.
Ó jà ẹ́.
Irun pípé ojú mi.
Ah, ìgbádùn mi ṣe rí ọ. Mọ́táyọ̀, Mọ́táyọ̀.
Ìdùnnú ayé mi.
Ń bó ṣe tẹ̀sẹ̀ bomi ẹ̀mí mi ò gbé.
Ah, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀.
Mọ̀jà àwọn ilé gírísì jáde, kọ̀tẹ́nì ẹ̀ka tó lọ rẹ́sìkù rẹ ní.
Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Kò sí problem.
Kò sí problem.
A ní kó má worry, baby.
Ládùúgbò omi tó fẹ̀ tó báyìí.
Kò lè ṣe nǹkan kan.
Èmi ò lè tẹ́kì rísìkì yóò ṣe tẹ́kì o.
Hold on.
Eyes have seen.
Ní jókòó bò. Ah, kí ni? Sọ ọfẹ́ máa tẹ̀lé lọ ni.
Strengthens every day.
Kémi ó dúró.
Strengthens everywhere. I look around the world.
Ọ̀nì.
There is nothing new under the earth. Eyes have seen, ears have heard.
Kí ló tó ń bí nínú? Kí ló ṣẹlẹ̀?
Things every day.
I'm talking to you. Kí ló dé now?
Things everywhere.
Sọ fún ẹ.
I look
Nǹkan tí màá bẹ̀ ọ́ máa sọ fún mi.
Of course, màá sọ. Kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́ bí mi?
There is nothing new under the earth.
Kí ló wà láàrin ìwà àti daddy? Sọ fún mi.
What? Kí ló wà láàrin èmi àti daddy? Kí ló mean?
Táyọ̀, ṣé o fẹ́ daddy?
Ọ̀fẹ́. Ọ̀fẹ́. Tó o bá mọ̀ bí o ò tí ì gbọ́, tẹ̀sẹ̀ gbọ́ nísìn. Ọ̀fẹ́ o. Nígbà ìyàwó ikú díẹ̀ lónìí, mo sọ fún ọ pé ó ní ráìfà. Sẹ́mi sọ fún ọ. Mo bí àbí mi ọ. Bó ṣe tó bá mọ̀ pé kọ̀ọ̀tù ọlọ́run jẹ́ cancel date.
So daddy, ẹ ń fẹ́ Táyọ̀?
Mo fẹ́. Mo fẹ́. Kí ló dé? Ọ sì máa lọ báyìí, máa lọ báyìí, máa lọ báyìí, kí má máa rí ọ, kí má máa rí ọmọ mi.
Ah. Why do you get ready? What is? Ọkọ mi, you know what? Baby mi, baby mi ní sùúrù.
Ẹ dákun, sí wọ nìkan ni Kò ní ojú tì sílẹ̀ kan, ó lè sú ọjà ẹ̀ ṣe òbúkọ, yóò mọ fi kí ni, yóò mọ fi kí, yóò tún máa fi ẹnu mọ́ àmì tó gùn jù nú ẹnu àti kíní wèrè tí ń fi kí.
Sórí ẹ dàrú ni, èmi náà bá sọ̀rọ̀ ẹbí ẹgbẹ́.
Irú tiẹ̀ náà burú.
Sọ́mọ tó sọ àbúrí ẹ dà ṣé èmi náà bá tó fún ẹ̀kọ́.
Tó bá tẹ ẹyọ kan sí tí bá fọ́ spinal cord, ọmọ gbàgbẹ́ mú mi ní fẹ́ sí èrè àbòsí.
Ẹbí ẹ̀kọ́ bá mi ṣe ẹ òbí ṣe sọ fún mi, ẹ òbí ṣe bá mi sọ̀rọ̀, ṣe ẹ fẹ́ kẹ́yìn ọ̀dà ojú yìí ni ọ̀dà yìí o.
Ẹ pa mi mọ́, àtọ́jú mi àtẹ̀yìn mi ní ọ̀dà. Kíni kí ló ti sọ tó pọ̀ jù sí? Olówó fún ọ, èyí ò ní ọ́ ń bí ọnú ọmọ tó bí nínú ara rẹ. Kíni ń pè ọ? Ṣebí ń pè ọ bébì sọ okú nítorí ẹ ni.
Kí ni ó burú nu kọ́ ọmọ tó yàn bí ó pín yàn bébì?
Ẹ kí ló burú nu kábúrò rẹ ó pè ń wọ?
Àbúrò mi lélẹ̀ mojú lọ pọ̀.
Ẹ ọmọ rẹ ń tì náà.
Ń yọ̀ ni, ọmọ mi ń yọ̀ ni.
Àkùn ọmọ àkùn abìsẹ́ rádaràdà.
Akùnrin kan kọ́, ikún gan ni. Ikún ni ẹ Ọlọ́run ló ní bí kí ìyá bàbá wa gan ti kú, ẹ bá máa dọ́gbọ́n rẹ̀.
Èmi làkùn.
Akùnrin yín.
Èmi làkùn tí bá bẹ́ẹ̀ ò ní da. Bá mi, ẹ má bínú, ẹ dákun torí Ọlọ́run, ẹ má bínú, ọmọ ọ̀sán lélẹ̀ tí ń kókó bá bàbá rẹ o.
Are you too? Are you too?
Èmi lọ bá wí báwọn.
Tẹ́ ẹ bá wálé ẹ̀kan sí tó ti bá ju spinal cord ó rò pálá lọ́dún ni onímọ̀ bá ti ṣe wẹ́yìn.
Ẹ kú ìjókòó, alàgbà.
Jàre pásítọ̀.
Ṣe rí ọ̀rọ̀ ọmọ yín àti ọmọ rẹ̀, ojú lásán kọ́. Àdìtú ńlá kan ń bẹ nínú ọ̀rọ̀ wọn, èdìdí sì ni. Ṣe wá rí àti àdìtú ńlá yìí àti èdìdí kì í ṣe nǹkan tí mo lè tú níbí, àfi kí ọmọ yín gangan kó jókòó.
Pásítọ̀, ẹ jọ̀ọ́, ṣé kí n pè wá sí bíbá yìí ni àbẹ́yìn lẹ fẹ́ wá sílé ọ̀dọ̀ wa?
Èyí tó bá ti tẹ́ yín lọ́rùn ń bẹ̀ ni. Ìmọ́lẹ̀ yóò tàn, ṣùgbọ́n kó tó di pé ìmọ́lẹ̀ náà yóò tàn, ẹ ò gbọ́dọ̀ bá àwọn ọmọ náà jà o.
Mi ò gbọ́dọ̀ bá wọn jà.
Bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí.
I look around the world, there is nothing new under the earth.
A ò rí irú èyí rí, ẹ̀rù la fi ń dábọ̀ lọ́rọ̀. A ò rí irú èyí rí.
Èyí bí iṣẹ́ yóò ní lọ ní Mọ́táyọ̀ kò sí ìfilẹ̀. Àwọn aráàlú sì ti ń sọ kankankankan rádaràdà ń pa mi. Ìjọba mi ti bàjẹ́ báyìí. Ọkọ̀ yìí máa bàjẹ́ lọ rí. Ọkọ̀ bá sì ti bàjẹ́, ayé tó ń bàjẹ́ nù. Kí mo wá fẹ́ ṣe?
Ẹ̀rù la fi ń dábọ̀ lọ́rọ̀ o.
Ẹ Táyọ̀, ṣé mo bèrè àbúrò kan lọ́wọ́ ẹ̀ ṣá?
Kí ló tó lè bẹ̀rù, kí ló ṣẹlẹ̀?
Good. Báwo ni mo ṣe jẹ́ ẹsẹ̀ ní ilé?
Mi ṣáà like irú àwọn ìbéèrè tó máa ń béèrè lọ́wọ́ mi. Báwo ló jẹ́ sí mi báwo? Ah, ọkọ mi, of course.
Ọkọ, of course. Ṣé o ṣe ń gbọ́ bí àtìgbà tí màá tẹ̀lé ṣègbéyàwó, mi ò ní access sí láti bẹ̀ ṣeré ìfẹ́? Ṣó ṣe ń gbọ́?
Mo ti sọ fún ẹ. Nígbà tó wá fẹ́ bá mi ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ kó gba permission lọ́wọ́ baby mi.
Bẹ́ẹ̀ dákẹ́ bẹ́ẹ̀, ṣé ọ̀rọ̀ lọ sọ lẹ́nu ṣá? No, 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 are you okay? Kí n gba permission of daddy kí n tó báyàwó mi ṣeré ìfẹ́? Oh, serious? Yes, you are sick upstairs. Oh, serious now? Kí n gba permission of pop sí ẹ kí n tó súnmọ́ ẹ? Ó ti yé mi, lọ gba permission àbí? Yóò kó síbẹ̀ ṣe ń gbọ́ nonsense.
Ọkọ mi, níbo ló wá?
Bébí mi.
Daddy, kí ló ṣẹlẹ̀? Kí lè wá kiri?
Ìfẹ́ ayé mi.
Ẹ jẹ́ bí wọ́n ń tà.
Ìfẹ́ ayé mi. Yóò gbé pẹ̀lú mi. Pẹ̀lú ṣé òṣùwọ́ púpọ̀. Ọkọ mi. Mo fẹ́ sọ.
Má jẹ́ kó àṣírà wa o.
Kò kẹ́yìn wá Kẹ́yìn.
Má jẹ́ kó àṣírà wa o. Má jẹ́ kẹ́yìn ara wa síra wa o.
Bébí mi.
Ẹ bá ti fi ọkọ tó nínú bàbá yìí wọ́n máa burú o.
Oṣù èmi náà nígbà fún èmi náà fún.
Ẹ má jẹ́ kí a gba ọ̀rọ̀ yìí bí ìgbà tí wọ́n bá ń gba ìgbà ọtí láàrin ara. Alàgbà, ẹ jọ̀wọ́, kí ló dé tí ẹ fún ọmọ yín yìí ní òmìnira?
Pásítọ̀, irú ọ̀rọ̀ wo lẹ ń bi mí léèrè gan-an? Ṣe ẹ gbàdúrà pé kẹ́ ẹ fọwọ́ sí láàárọ̀ tó bá dalẹ̀ kẹ́ ẹ fọwọ́ dànù? Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ sí ha.
I reject that in the mighty name of Jesus.
Ṣe bẹ́ẹ̀ lọ́n kẹ́ ẹ mọ̀ jèrè sí ọwọ́ yìí ni? Ṣé ẹ mọ̀ jèrè ọmọ mi ni?
Ẹ̀yin lọ́jọ́ lójú bẹ́ẹ̀ bá ń pọ́n wọn lásán báyìí, wọ́n mọ̀ pọ́nra wọn léwé ni. Ẹ̀rọ sọ̀rọ̀ ọ̀rùn kí wọ́n sọ pé àwọn ń tùgbọ́.
Olórí burúkú bá ẹ má bínú pé fílà ọgbà yín lẹ́nu o, ó lò sí lélẹ́yìí tó ṣẹnu gbóngbóng yìí.
Sórí ẹ̀ ò dàrú. Ìwọ náà ò tiẹ̀ ní ò ní ojú rárá. Ọmọ bíi téèyàn ti lànà sọ̀rọ̀. Ẹ wà nínú ilé ìjọsìn, pásítọ̀ jókòó.
Ẹ wo bàbá, ẹ má wulẹ̀ pààrọ̀ mọ́ àna mi lẹ́nu. Ṣé rí, mo ti wulẹ̀ mọ̀ pé bàbá ìyàwó mi àti ìyàwó mi wọ́n jọ ní àjọṣepọ̀ papọ̀ ni.
Jesus.
Olú ọjà wèrè ni. Àmọ́ fẹ́ kí tí ọ bàjẹ́.
Alàgbà.
Ẹ lọ mọ jẹ́ jáde.
Ọkọ ọmọ rẹ.
Ṣe rí nǹkan tó lè ràn yín lọ́wọ́? Ìbá dára kí ẹ ṣàlàyé nǹkan tó ń bẹ nídìí ọ̀rọ̀ yìí. Torí bẹ́ẹ̀ ṣe wà yìí, inú ìdè lẹ́wà o.
Pastor, ẹ má da grandpa lóhùn o. Baby, ṣé mo ní issue pẹ̀lú ẹ?
O ní issue
pẹ̀lú issue kankan pẹ̀lú baby mi. Ṣé mo ní issue?
Rárá.
Ní.
Ẹ bàbá ẹ ní bébí ẹ. Ah.
Ẹ jọ̀ọ́ o, pásítọ̀, ẹ dákun, ẹ fún mi ní ìṣẹ́jú kan. Ẹ bóyá ọ̀gbọ́n nǹkan tí pásítọ̀ sọ dáadáa. Pásítọ̀ sọ wípé gbogbo ohun tí ń bẹ ńlẹ̀ yìí, ègún tó nípọn ń bẹ lórí rẹ̀. Ègún tó nípọn wọn ló ń bẹ lórí rẹ̀. Èmi tí mo sì jẹ́ bàbá tó bí ọ gangan gan, mo mọ̀ pé òun wẹ̀ nínú ègún.
Dáadáa.
Mo mọ̀ pé wàhálà kan ń bẹ níwájú rẹ̀. Wọ́n wá ní pé tó o bá ti lè sọ̀rọ̀ síta, gbogbo ewu tó wà nínú ẹ̀ yìí ó sì jáde. Ẹ jẹ́wọ́ ọ̀bùn kí wọ́n dá sọ́rọ̀ ọ. Dákun.
Mẹ́rù Ọlọ́run bá wà ń báyìí tẹ́ lè jẹ́wọ́. Ẹ pè mí bọ́ọ̀tà, ẹ sọ fún mi, ẹnu mi ó kúkú dúró. Kí ni ẹ mọ iye àṣírí tí ń bẹ lọ́ọ̀ mi.
Pásítọ̀, tí ìdè tẹ́ fi kún yóò jẹ́ sọ̀rọ̀. Tẹ́ ẹ bá fi ìdè kún ní sọ kankan. Ìdè nìkan kọ́ o, kòtò ọ̀run àti kòtò ayé gan bẹnu ọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀ yìí. Ṣé ẹ rí láwọn àsìkò kankan nǹkan kankan ṣẹlẹ̀.
Ẹ̀yin èèyàn mi, ẹ gbọ́, wọn láyé kan ló wà, ṣé lóòótọ́ ni?
À ń bọ̀ sọyún ayé gbé gba ayé tó 70 million.
Ẹ wo, ẹ gbọ́ o, ẹ gbọ́ o, látijọ́ aláyé ti dáyé, ayé pé méjì lèmi máa ń gbọ́ o. Méjì, ayé pé méjì.
Ọ̀dà àbáyé pé méjì láyé pé dákọ̀ ayé méjèèjì, dákọ̀ ẹ̀ka gbọ́.
Ayé méjèèjì.
Ẹ méjèèjì.
Ayé ọ̀làjú la wà.
Ẹ kú ìjókòó.
Ó jàre. Ó sórí rẹ tiẹ̀ jáde. Yóò dáa fún ọ. Ògbé tí mo máa jẹ dé.
Èwo tún leléyìí o ò lónígò ni.
Ó ti tẹ́ bá mi mánéèjì yẹn náà.
Àmọ́ bí ó ṣe rí lẹ́nu náà.
Ọ̀dà yìí gbọ́dọ̀ mú jẹyọ kan lónìí, tí n bá mú méjì máa tọ̀ lé ní tí n bá sùn.
Ìyàwó rẹ̀ ó sì máa bọ́ ọ̀nù.
Ó ń bàrà mi, mo tún fẹ́ kẹ́ iye léwu.
Fílà fílẹ̀.
Ó ta lẹ́nu yẹ́rìyẹ́rì.
Nítorí wo yín ká ló fún yín o. Ẹ rọra mú o. Bẹ́ẹ̀ bá mú láwọn jù, ọ̀kadà ni ó gbẹ́lú mi délé.
Ó tiẹ̀ ta lẹ́nu.
Ń gbọ́ ilẹ̀ ọ̀gẹ́rẹ́ alápòore.
Ó débẹ̀ o. Ẹ ti pẹ́ lẹ́nu ẹ̀.
Wọ́n bí mọ́ ni.
Kọ́ọ̀bù ń dáa.
Wọ́n bí mọ́ ni. Ta ni?
Kíní kan wá ní bó ṣe rí, mo lè dakọ̀ tó báyìí àfi kí n òun náà kọ́ọ̀bù.
Àwọn gbèrè wo lè Wọ́n fẹ́ bá fàájì jẹ fún wa. Wọ́n máa pè yẹn báyìí láti olóṣèlú.
Ẹgbẹ́ ẹgbẹ́ ẹgbẹ́.
Kí n gbé kí ni wọ́n bá fàájì jẹ. Ẹ̀ẹ́dẹ̀ẹ̀dẹ̀ òsì.
Ó gbé.
Ọ̀nkú, káàdì yín ni. Ẹ pẹ̀lẹ́, dókítà ò ní pẹ́ yọjú sí yín sí ṣe.
Ọkọ madam yẹn ò máa pick up.
Ah ah, ó dẹ̀ ring. Ó yá, tún try, tún try, tún nọ́mbà yẹn pè.
Ẹ wá mú eléyìí kẹ́ ẹ jẹ gbèsè. Ìtagbá yín kánú. Ta lé léyìí tí ń pè báyìí?
Ẹgbẹ́ o.
Kí n gbé kíni? Kí n gbé kíni? Wọ́n bá fàájì jẹ mọ́ àsìkò fàájì ilé, àsìkò fóònù ọ̀tọ̀. Èmi ẹ ṣe nǹkan méjì papọ̀.
Ẹ̀dùn náà, ọ̀rẹ́ wa, ìgò méjì lọ́mọ ìtìlẹ̀.
Kọ̀ọ̀kan ọ̀.
Sọ́ọ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́ ni. Sọ́ọ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́ ni.
Olú irú àgbẹ̀kọ̀ àwọn owó àwọn ewu lélẹ̀ tó ní. Mọ́tà fúlàbù jáde mú jáde orí mi lórí ojúmọ́ ẹgbẹ́ kọlù. Àsìkò fóònù kọ́ yìí. Gbogbo kan lásìkò tiẹ̀. Àsìkò fóònù kọ́ yìí.
Ilé ìta lẹ́nu.
Ẹ mú kíní wo fún yín mẹ́ kí lọ́ta lẹ́nu. Ẹ gbé kíní lọ bí kíní.
Wọn ò sì gbé o.
Ah ah, again, wàhálà wà o. Welcome, sir.
Doctor, mo ti rí káàdì mi.
Màá attend sí yẹn fún mi sometime. Ṣọ́kọ madam yẹn ti dé?
Yes sir, a ti pe nọ́mbà wọn, even a ṣẹ̀ṣẹ̀ pé wọ́n tán sì níbọ̀, ó ń ring, wọn ò gbé.
Wọn ò pick call yín?
Bẹ́ẹ̀ ni sir.
Well, okay. The first thing now, ẹ bá mi ní labour room, ẹ lọ make arrangement, ẹ já save life woman yẹn náà, tán bá dé a máa ṣe. My brother, ẹ má bínú, màá attend sí yín.
Yes sir.
Màá bá yín.
Okay sir. Ó yẹ àwọn nǹkan tá a máa arrange.
Ẹ pẹ̀lẹ́ ọkọ. Báwo lára yín?
Ibi orí yẹn náà ló kù sí.
Ìyá, ẹ pẹ̀lẹ́. Ẹ jẹ́ n fún yín lóògùn.
Ẹ̀yin náà lè máa rí wọn láfta ṣe ti gbọ́. Ó yá, ó yá, tẹ̀lé mi, tẹ̀lé mi.
Èmi ilé lọ ẹ̀yẹ ṣì lọ́nà ìpẹ̀lẹ́.
Ẹ̀dùn náà, ọ̀rẹ́ wa, ìgò méjì lọ́mọ ìtìlẹ̀.
Kọ̀ọ̀kan ọ̀.
Sọ́ọ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́ ni. Sọ́ọ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́ ni.
Olú irú àgbẹ̀kọ̀ àwọn owó àwọn ewu lélẹ̀ tó ní. Mọ́tà fúlàbù jáde mú jáde orí mi lórí ojúmọ́ ẹgbẹ́ kọlù. Àsìkò fóònù kọ́ yìí. Gbogbo kan lásìkò tiẹ̀. Àsìkò fóònù kọ́ yìí.
Ilé ìta lẹ́nu.
Ẹ mú kíní wo fún yín mẹ́ kí lọ́ta lẹ́nu. Ẹ gbé kíní lọ bí kíní.
Ó yá, push. Madam, try, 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 do it. Madam, ọmọ ẹyọkan yìí ló kù, ẹ ti bí already, ó yẹ gbìyànjú sí ẹ gbìyànjú.
Ó ti rẹ̀ mí.
Ó ti rẹ̀ mí. Fún mi sí sọ́ọ̀sì. Fún mi sí sọ́ọ̀sì.
Madam, ẹ pẹ̀lẹ́.
Ẹ try, ẹ try, madam, hold on. Okay. Come on, try.
Madam, ẹ pẹ̀lẹ́.
Oh, try, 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 try.
Kọ́ládé, Kọ́ládé, ò tí ẹ yọjú sí mi.
Come on, push, push.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ó ti lọ. Just push. Last one, come on, do it. Last one. Congratulations.
Congratulations, ma. Ẹ kú oríire ma. Madam, madam, doctor, ẹ wá check woman yìí. Madam, madam.
Ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tí ó pa mí lẹ́kún.
Doctor wà kùnà.
Ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ ó tí ó pa àwọn òbí mi lẹ́kún. Òòṣà òkè dákun máma jẹ́ kó ṣẹlẹ̀ sí mi. Kí gbogbo ènìyàn ó ṣàmì àdúrà, a ò ní fojú sunkún. Orí burúkú.
Oh my God. Oh God.
Pé àwọn other nurse wa kán wá assist ẹ láti park woman yẹn, then kán gbé òkú ọmọ tó kù yẹn kán park ẹ tó kán.
Ìbànújẹ́ òun ọ̀fọ̀.
No problem.
Kó jìnnà sí ilé mọ́.
Bí mo ṣe ń sọ lọ, ṣe rí ibi tó bá yẹ kí olórí ilé ti wà available, tóun bá ti sí ń bẹ̀, ó máa ń ba ọ̀pọ̀ nǹkan jẹ́ ni. Torí àìwà available yín tá a dé ń pè yín tẹ́ ẹ̀ tún gbé, òun ló cause àwọn nǹkan tó ṣẹlẹ̀ yìí. Torí àkọ́kọ́, ẹ láwọn outstanding debt kan lọ́dọ̀ wa ń bí tá a tún ròyẹ, a tún wá sọ pé kán kọ́ yín kẹ́ ẹ get àwọn nǹkan tá a nílò láti tọ́jú madam, láti save life ìyàwó yín àtọmọ tó wà nù wọn, ẹ̀ tún gbé.
Ibi tí mo wà ló lágbára, ó lágbára gidi.
Nǹkan tó jẹ́ ká lose madam nìyẹn. Ìkejì tó tún ṣe pàtàkì ńbẹ̀ ni pé ìbejì náà bí. Bẹ́ẹ̀ ni.
Twins.
Bẹ́ẹ̀ ni. Bọ́sẹ̀ mọ̀ pé premature náà fi bí torí kò tí ì tásìkò.
Ọmọ inú go.
Bẹ́ẹ̀ ni. Àmọ́ a ti lose nǹkan nù wọn.
Ah ah! Again?
Àìwà available yín ló tún jẹ́ ká lose kan nu wọn torí gbogbo nǹkan tó yẹ ká fi àtẹ̀yìn sí ni ò wà available láti pé kẹ́ ẹ lọ get ẹ̀. Ẹ pàtàkì jùlọ tí mo fi ń ṣàlàyé ọ̀rọ̀ ìfún yín ní kúkú ni pé ẹ nílò láti fàsìkò lẹ̀ láti tọ́jú ọmọ tó kù ńlẹ̀ yìí dáadáa o, torí ó nílò yín lásìkò yìí. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé òun nìkan ló kù ńlẹ̀ báyìí? Madam ti lọ. Tẹ́ ẹ bá ti fàsìkò lẹ̀ fún, ẹ mọ nǹkan tó lè resort sí. So mo fọlọ́run bẹ̀ yín, ẹ create chance kẹ́ fún ọmọ yẹn ní ìtọ́jú tó ṣe pàtàkì, ìtọ́jú tó ṣe kókó, kó náà bá lè di nǹkan gidi. Ọlọ́run á tù yín lọ́kàn.
Àmín, àmín. Ọlọ́run bá take care rẹ̀. Ẹ ṣé, ẹ ṣeun. Lẹ́yìn gbogbo eléyìí, èmi náà wá wò pé lẹ́yìn ikú ìyàwó mi, ṣé ìwà nífẹ̀ẹ́ ìyàwó mi mọ́ ni? Ọmọ yìí nìkan mo bí, ṣé ẹni bí màmí ìlé mọ́ ni? Mo wá gbìyànjú àti fẹ́ obìnrin.
Ó yá.
Bí n pé mo mọ̀ dáná kẹ́.
Kí ni?
Kí ni yóò ṣe ara?
Kí ló ṣe wo?
Ń padà ní.
Kí ni ń padà?
Nígbà tí ìwà fẹ́ fi ọkọ̀ sí wa àti wọ́n ń pagídí padà sí yunifásitì. Ń padà ní o. Báwo yẹ̀ wò, báwo yẹ̀ wò tiẹ̀.
Lẹ́ẹ̀mélòó?
Mo náà ẹ́ àbí kí n lọ sanra ní bá sáwà díẹ̀ wáyà yóò tún padà sí.
Kí ló ń gbéra o?
Àbí kí n lọ sáwà náà ni.
Kí lè ṣáwà o?
Wá ẹ wo, ẹ dákun, ẹ wo, ẹ fi mí lẹ̀. Wá jẹ́ kí ní ìbùkún mi ni. Àmọ́ ńgbà gbogbo ẹ̀rí bí ó ti lóhùn ó rí, èmi náà wà nàṣẹ́ ta. Ẹ bàbá, ẹ dákun, ẹ̀yin mo wá rí. Ẹ mọ̀ gbà mí mọ̀ ni mo mọ̀ dáná, mo mọ̀ kẹ́ran.
Kí ló dé? Ṣé kò le?
A ò le, ò le. Tí n bá ní ò le, mọ̀ parọ́ tán àmì jẹ ni. Ṣé rí nígbà tí ìyàwó mi ń bẹ láyé, mo ṣe dáadáa. Àmọ́ lẹ́nu ìgbà tí ìyàwó mi jáde láyé tán, dáadáa tí mo ní mo ṣe kì í ṣe ti owó àbí tiṣẹ́ o, títọ́ tọmọkùnrin ṣíṣe ni. Tẹ́ bá ń gbọ́ sádìkù tàbí ẹ̀sìn, èmi mò ń jẹ́ bẹ́ẹ̀. Yín máa ń sákòónù yàrá fún mi ni tí bá déré tán. Àmọ́ kí ló kú sí tán ni bàbá, n lè ṣe nǹkan kan mọ́ o. Bí mo débí ikọ̀, bí mo dọ́hùn ikọ̀, yìí lè ara mi ò gbé fúkẹ́ títí sìn. Àmọ́ wá wò pé ẹ wá, kò yẹ wọ́n máa rí báyìí. Ọmọ kan ṣoṣo mo ṣẹ̀ṣẹ̀ bí, ẹ dákun, ẹ méjì tèmi ó bàjẹ́. Yín gbọ́dọ̀ mọ́ báyìí lọ. Àbí ẹ sọ fún mi kí ni ìgbádùn ayé? Kí ni ìgbádùn ayé?
Sọ ṣàyẹ̀wò ìbò?
Kò sọ́sibítù tí mo ti dé. Gbogbo àyẹ̀wò ìbò tí mo ṣe. Mo á bá yẹ̀ mí wò wá ní kò sí nǹkan tí ń ṣe. Nígbà mo wá ṣe tẹ́lẹ̀ ìbò títí mo ní ẹ jẹ́ n padà sọ́dọ̀ ẹ̀yin Yorùbá, ẹ ṣàánú mi o.
Ọ̀dà mú iye tó bá tọkàn rẹ wá, mo jáde kọ́ dàníyàn sí. Ọ̀rúnmìlà gbà wọ̀ ẹ̀gbọ́n. Òòṣà tó torí aláìsùn àṣe, òòṣà tó tẹ̀yìn ọ̀nì wọ̀ṣà tó bólókun pẹ̀sọ́ ọdún abáṣe ẹ̀rù ọ̀bá, àbáṣe ẹ̀rù ọ̀bá. Ẹ̀yin láwọ́ àwa lọ́gbẹ̀rì, ta ni ó mú mi ìjápàlágbó kúrọ́ o? Gbogbo ohun tó lórí ìbáṣọ pátápátá pó gbogbo ẹ̀ ní kẹ́ẹ̀jí oyé wa kedere. Owó rèé o, àtiwájú àtẹ̀yìn labalábá fi Olódùmarè tó.
200 náà ṣàṣọrọ̀.
Ìdí àtàgò kẹ́yìn àparò, ohun tójú wà lójú rí. Ìjàmbá tà fún jàmbá rárá, ayé ń sasọ̀tọ̀rọ̀ náà ń sátìẹ̀.
Ah, ẹ jẹ́ wọn mọ̀ sá lọ́rùn wáyé pé dákẹ́ náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Arákùnrin, nǹkan bẹ́ẹ̀ o.
Nǹkan bẹ́ẹ̀. Ẹ dákun, ẹ jẹ́ mọ̀ tí ń bẹ, ẹ dákun.
Àbọ̀ ọ̀gbọ́, ewu ńlá ló wú ọ arákùnrin wa.
Ewu?
Bẹ́ẹ̀ni.
Ẹ sáwò.
Ìyàwó rẹ tó kú ní dọ̀là mú. Ifá yìí sì fi yé mi pé ẹ̀san nígbà o, torí pé ọmọbìnrin náà jìyà kó tó kú ni.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Òótọ́ ni o, òótọ́ ni o, bàbá, òótọ́ ni, ẹ purọ́ o, ó jìyà o.
Ń pa ìlèṣe déédéé rẹ. O kò sí bọ́dún náà bó o ṣe lè ṣe ò lè ṣe déédéé mọ́.
Kí ló dé? Bàbá, ẹ má sọ yún un. Ẹ dákun, tí yóò ní bàjẹ́, ṣàánú mi, gbogbo dábàá sí èèyàn ọ̀rọ̀ ayé wa.
Kódà ewu títún ń bẹ lẹ́yìn rẹ̀.
Ní tí báyìí wí, ó ní kó o tó kú ó jẹ ìgbẹ̀ta láyà.
Ẹ wo, ẹ bá ń pawódà kí n lè mọ takú tó sàgbà, kí n mọ kú o, kí n mọ wá wáyé fún ẹ̀sán tí mo wáyé fún. Ẹ dákun, ẹ ṣàánú mi, gbogbo tí fábà sọ náà kọ́ lẹ́yìn mọ̀ sọ, ẹ mọ̀ bá ń yí.
Àwò tí Olódùmarè bá wí láàṣọ, nítorí àwọn ọmọlẹ̀ bá wí ní a gbọ́dọ̀ parọ́, àbí kí n pó létùtù kí ọmọ létùtù mọ́, kò rí bẹ́ẹ̀. Ọmọ tí obìnrin ń bí fọ́nkọ́.
Ẹ̀yin ń bẹ lọ́dọ̀ àǹtí mi tí ń gbé bẹ́ẹ̀.
Ọlọ́ọ̀rì mọ́mọ́ òun, ó mú wá sákàtà rẹ̀.
Kọ́ máa gbé pẹ̀lú mi.
Tó máa gbé pẹ̀lú ẹ̀, tó máa tọ́jú ẹ̀, ọ wà á máa ṣe bíi ọkùnrin ṣe é ṣe fún ìyàwó ẹ̀ ńlọ́ọ̀ máa ṣe fọ́mọ náà, gbogbo ohun tó wá béèrè lọ́ọ́ máa rà fún.
Ọmọ tí mo bínú.
Bẹ́ẹ̀ ni, àjọṣepọ̀ nìkan ni ò ní sí láàrin yìí.
Ẹ dákun bàbá, èyí ò lè díẹ̀ o, kí n máa ṣe bí tọkọ tìyàwó ṣe ń ṣe, kí lẹ fẹ́ káwọn aráàlú ọmọ sọ.
Àbọ̀gbọ́, ó mú ọmọ náà sàkátà rẹ tí ọmọ tọ́jú ẹ̀ ní, tó sì mójútó, tí òfin ní ní àjọṣepọ̀ pẹ̀lú ọkùnrin míì, níjọba tí ele ní ọ̀jáde láyé nù.
Ẹ jọ, ṣé kò ní lọ́kọ ni?
Ìjọba tí ele lọ́kọ tó ṣe lé ọkọ ó sì gbọ́jọ́ kú.
Mo fọ́ o, mo rún o.
Bàbá ní wákàtí gbé iṣẹ́ ọwọ́ rẹ̀ ga kí gbogbo ayé ó lè mọ̀ o pé wọ́n ló rán mi níṣẹ́ o, Jésù. Orúkọ Jésù.
Àmín.
Orúkọ Jésù.
Àmín. Jésù.
Agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín Jésù.
Ọlọ́run o, ìpèníjà ní láàrin ẹ̀yin àti ẹ̀mí òkùnkùn, kí àwọn èèyàn lè mọ̀ wípé ẹ̀yin lẹ rán mi níṣẹ́. Olúwa, jẹ́wọ́ agbára rẹ.
Àmín Jésù.
Bàbá, jẹ́wọ́ agbára rẹ.
Àmín Jésù.
Mo lọ sínú Mark 5:1-8 níbi wèrè ara Gádàrà ni. Jésù sọ fún ẹ̀mí náà wípé kó jáde, ó sì jáde. Ǹjẹ́ mo lo ìpèdè náà ní àkókò yìí? Ìwọ ẹ̀mí tó lè máa da àwọn èèyàn ní àmú, ní orúkọ Jésù, ó yá jáde!
Jáde! Jáde!
Jáde! Jáde! Jáde!
Jáde!
Jáde!
Arákùnrin, kí ló tí o ṣọgbà ẹ̀? Kí ló tó dí mi lọ́wọ́ iṣẹ́ mi? Ṣé mo dí ẹ lọ́wọ́ iṣẹ́ ni? Kí ló tó dí mi lọ́wọ́ iṣẹ́ mi?
Ó dí mi lọ́wọ́ iṣẹ́ mi, ṣùgbọ́n nínú àgọ́ tó wà ààyè tiẹ̀ kọ́ yẹn, Bíbélì sì wí pé ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì kí gbogbo egungun kó wólẹ̀ ni. Ìjẹ́ mo lé ọ jáde lórúkọ tí wọ́n bá tí wọ́n tẹ̀ mí. Ìwọ ẹ̀mí tó ń sọ̀rọ̀, ó yá jáde! Jáde! Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Pásítọ̀, ẹ jọ̀ọ́, bò ní ilé ìtòsí wọlé rẹ?
Sí tó ṣe, ara rẹ̀ ti yá. Ẹ̀yin ò fura ẹ̀ rí ẹ̀mí tó jáde lára ẹ̀ nísìnyí.
Àwọn orí kankan.
Ṣé ẹ rí ìyá tó bí ọmọ yìí, èyí tó jẹ́ ìyàwó tí ó ló ti ń da ọmọ yìí láàmú ni ò jẹ́ kó rí ilé ayé rẹ̀ gbé. Ẹ̀yin náà gẹ́gẹ́ bí ọkọ, nígbà tẹ́ ẹ̀ tọ́jú ìyá ọmọ yìí ló fi ń da yìí láàmú. Ìtọ́jú tó yẹ kẹ́ ẹ ṣe fún ìyá ọmọ yìí, ṣé ìwà máa pàpà ṣe fọ́mọ yìí?
Ìdè mi já o, hallelujah, mo délé ayọ̀ o.
Ìdè mi já,
Hallelujah, mo délé ayọ̀. Ìdè mi já o, hallelujah, mo délé ayọ̀.
Ìdè mi já, hallelujah, mo délé.
Ears have heard, there is nothing under the earth. A ò rí rẹ̀ yìí o, ẹ̀rù la fi ń dábọ̀ lọ́rọ̀ o.
To relate, then they jubilate like Romeo and Juliet. Oh, she's my daughter.